Bismillahir Rahmanir Rahim. Wa bihi nasta'in wa 'allamaka ma lam takun ta'lam. Wa kana fadlullahi alayka azima. Allahumma tahhir qalbi minan nifaq wa amali minar riya wa lisani minal kadhbi wa ayni minal khiyana wa anta ta'lamu akhinata al-a'yun wa ma tukhfi sudur. Rabbi allimni bima yanfa'uni wanfa'ni bima 'allamtani wa zidni ilma. Wa ya mu'allima Ibrahim allimni wa ya mufahhima Sulaiman fahimni. Allahumma tahhir qulubana minan nifaq wa a'malina minar riya wa alsunatina minal kadhbi wa a'yunina minal khiyana wa anta ta'lamu akhinata al-a'yun wa ma tukhfi sudur. Rabbi allimna bima yanfa'una wanfa'na bima 'allamtana wa zidna ilma. Wa ya mu'allima Ibrahim allimna wa ya mufahhima Sulaiman fahimna. Ní àárọ̀ yìí, gẹ́gẹ́ bí mọ̀hádárà tí a máa ń ṣe ní àyè tá a wà nínú mọ́sálásí, bó ti jẹ́ pé àwọn nǹkan, àwọn àdíwọ́ mi ń wọlé ní ìdíwọ́ ti dáadáa, kò jẹ́ kó máa tò léra wọn bí tí máa tò léra wọn níjọ. Àwọn básìkò bá ti kọ́ wọ́n tó, a máa lò náà ni, a máa fi wọnú ara wọn. Ìta bẹ̀ lọ náà ní kí gbogbo ìta bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run kó sí rọrùn fún wa bẹ́ẹ̀. Ní tí mọ̀hádọ́rà wọ́ dáyé ní òní, òun lọ̀rọ̀ tí ń já ràìnràìn níta táwọn èèyàn ń pè mí, torọ́rọ̀ yẹn ọ̀bẹ́ mi ní Nàìjíríà. Ó dàbí pé mo wà lọ́hùn lẹ́nìkan pè mí, mo wà ní Maghrib, ibi tí ní Morocco, ibi tá a ti lọ fún àwọ́dù tí wọ́n fún wa láti Mọ́tàkà Ọ̀yọ́ ní Adabil Arabi. Ibẹ̀ ni wọ́n ti jẹ́ kí n máa ìbéèrè yìí. Tọ́ èmi yé sì fẹ́ rọ́ọ̀ṣì bí ká máa lọ lè ṣe fàtiwá gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tèmi àtẹ̀yí tí ń tẹnu mọ́ ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ fàtiwá especially ọkọjá tí ọmọ bẹ́lúgì lógìgì tọ́kàn dìdélẹ̀ ọlọ́mọ kéwú tó sì lọ lé bẹ́lú lógìgì ọmọ àmọ́ lè kan tó rí. Kódà ibi tí ọ̀rọ̀ fàtiwá lè dé bẹ́ẹ̀ ọba ní ọyẹ kọ́ bẹ́ẹ̀ lọ́ọ̀ sí kọ́mọ̀ máa lè wí tọ́lọ̀ òwí o. Ló jẹ́ pé ibi tí ìlú bá ti dàgbà kéèké gbogbo kálukú náà ní ọmọ jáde, àtajá àtẹran àti èèyàn tí gbogbo ọwọ́ àdàkùn tó kálukú ọmọ wí tiẹ̀. Láfi láyẹ káwábì kan tí gbogbo wọn ti máa pàdé tó ń kálukú ọ̀sọ̀ ráàyè tiẹ̀ kó tó di pé a lọ lè fi múbì kan. Àmọ́ títí dìsí náà Ọlọ́run ò tí ì mú yìí ń sẹ́. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, bí irú ẹ bá wà ní irú tí mo fẹ́ sọ láàárọ̀ yìí bẹ̀rẹ̀ mi ò gbé lọ. Káwọn àfáà tí wọ́n tún ju àwa náà lọ kán bá wa wò ó, ká fi kún lókù, káwa mọ̀ yìí tí àfẹnukò ń bẹ. Kí lọ́rọ̀ náà? Òun ní ìdájọ́ orin àtẹni tí ń kọrin. Ìdájọ́ orin kíkọ àtẹni tí ń kọ. Akọrin kan ló dìde nínú àwọn akọrin ilẹ̀ Yorùbá tí ń ṣèbéèrè lọ́wọ́ àwọn àlùfáà pé sórin tó ń kọ yìí só lè gbé òun dọ́dọ̀ lọ, sóun lè máa kọ́ lọ tó ń fi kú, tó ń fi rí ìjọba ọ̀run. Òde lọ́wà tó ti dáhùn ló ti dá ìbéèrè yìí lẹ̀ tó sì yẹ kó yẹ kó wọ́n darí ẹ̀ sí Darul Ifta ni. Pé èyí tó béèrè lọ́wọ́ wa kì í sọ̀rọ̀ wá sí wá sí là máa ṣe ń wíyà yìí. Àwọn Darul Ifta ni kí wọ́n máa lọ yanjú ẹ̀.
Káwọn àfọ́ wá jòkó kún ó ferí korí gan. Kéèké wọn ká kọ́kàn mọ̀ lè wo tíra rẹ̀. Ohun tó bá wò nù tíra, ká tún ná káṣà rẹ̀ lérí ẹ̀, ká ágíù rẹ̀ lérí ẹ̀, ká dìbéètì ẹ̀ kó tó di bọ́ọ̀lù níbi síbi kan. Àmọ́ Nàìjíríà, Ọlọ́run ò tí ì jẹ́ ká á dàgbà débẹ̀. Ọjọ́ kó kálukú ọmọ sí nǹkan tó wù lọ nínú ẹ̀sìn. Ẹlòmíì olóhùn dájọ́ ni yóò bá tún lé, yóò wá tún ọjọ́ tó fẹ́ dà kò ní yanjú ẹ̀, yóò tún wá lè sọ di complicated issue tẹ́ pé òun tọ̀hún gan-an kò ní ní kankan mú. Eléyìí ò wí pé tàwọn ni kọ́ gbọ́, eléyìí ò wí pé tàwọn ni kọ́ gbọ́, èwo ló fẹ́ lò ní gbogbo ẹ̀? Nígbà tẹnu ọ̀pápọ̀ sí rí ọ̀nà kan ìtí wàá abẹ lọ́nà ni Ọlọ́run kó ṣamọ̀nà wa. Ẹ̀ sàmí kó tún lu yìí náà sí fún wa. Ẹ̀ lè sàmí ni kó fẹsẹ̀ wa lé náà táàfin ní máa sọ àwọn tí bá ń tẹ̀lé wa náà, kó wọlá ògo rẹ̀ àti dáadáa rẹ̀, kó má jẹ́ kábàámọ̀ lérí nǹkan tá a bá ń dá lẹ́jọ́ àti tá a bá ń sọ. Nínú àwọn tí mo ti gbọ́ tí wọ́n ti dá sọ̀rọ̀ yìí, wọ́n pọ̀ lódodo, àmọ́ pín méjì náà mo lè pín wọn sí. Ìpín méjì ni mo lè pín wọn sí. Èmi wá fẹ́ dúró nípín kẹta nísìn, kí wọ́n tún káwọn tí wọ́n ń dájọ́ náà kí wọ́n yẹ̀ wò bóyá tèmi yìí náà wọ́n lè rí sí díẹ̀. Kí ni ìpín àkọ́kọ́? Àwọn tí wọ́n ṣe ìdájọ́ yìí tó lé, àwọn mutashadidun, àwọn tí wọ́n mọ àwọn alákatakítí nínú ẹ̀sìn, tẹ́gẹ́ gbogbo táwọn bá yí láyé yìí náà wọ́n kọ̀ndẹ́mù rẹ̀, wọ́n ní ọ̀dà náà ni, wọ́n ó sì wá léwu síbẹ̀, wọ́n ó sì takùtì ipẹ́ ẹni tí ó bá lo tàwọn yìí ó kò ní rí ìjọba ọ̀run. Àwọn yìí ń bẹ nínú àtàndájọ́ yìí tí ẹ máa ti ń sọ ọ́ lọ náà, ọ padà máa rí. Àwọn kan tó wá wà alimutasahilun, àwọn yìí ṣàṣejù, àwọn yìí ṣàṣe ètò, àwọn aláṣẹ ètò tí wọ́n kàn jù dájọ́ ńlẹ̀ tí ń rìn lọ, tí wọ́n ò so lókun, wọ́n ó so ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kọ́ mọ́ bá di, kọ́ mọ́ bá di ẹran tó jákùn tí wọ́n á rìn ká. Tọ́yẹ́kẹ́ tó wáyé pé ìlú tó bá da náà ni àwọn ọlọ́pàá tó tún mẹ́rin náà wọ́n ṣe kí ni o, wọ́n wá. Àwọn alimutasahilun ìpè ẹ máa bá ti yín lọ, kò sí nǹkan kan bẹ́ẹ̀ ọjà rẹ, kò sí nǹkan kan bẹ́ẹ̀, gbogbo tí wọ́n ní ọ̀dà ló dáa. Àwọn kan náà wà báwọn, ẹ̀yìn dákọ̀ ẹnì kankan o, torí mo bá ti kó yín nísìn ìtẹ́lẹ̀ ní ọmọ lè wí ni pé lágbájá ní ń bá wí làkàtí, èyí tèmi sì fẹ́ ló bí ọ̀rọ̀ ọmọ ni, kì í sọ̀rọ̀ ẹnìkan ní ń bá wí, ọ̀rọ̀ ọmọ ní ká fi lélẹ̀ nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Tọ́lọ́ wí tànábì wí kágbẹ́ yẹ̀ wò. Ẹlẹ́ẹ̀kẹta lèmi wá fẹ́ sọ yìí, ṣé ó wà ní in between tí ò ní lé tí ó sì ní dẹ́ tààtà ìlànà ṣẹ̀ríà al-i'tidalu wa tawazun, táwà upright, táwà ní wasat, wasatiya yẹn ńlọ́dà ká máa sọ nínú gbogbo ìdájọ́ tábà máa dá. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, á sọ ọ̀pọ̀lọpọ̀ yẹn nù, á sì kó wọn sínú wàhálà. Èyí lèmi fẹ́ tíráyì rẹ̀. Tí mo bá wá di pé mo rí i ṣe tọ́ fàlìláì alhamdulilayi náà, tí ì bá rí i ṣe, àmọ́ kẹ́ ẹ mọ̀ pé tí mo fẹ́ ṣe nu, ká má fi sí yìí, ká sì má fi sí àyìn, ká dúró la sharqiyata wala garbiyya. Bí mo ti fẹ́ kí ìdájọ́ yìí orí inú kọ́lọ̀ ọba náà kọ́ wa kún àmọ́ sí. Kí tí mo kọ́ fẹ́ sọ fún yín nínú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ márùn-ún ni mo fẹ́ discuss.
Nínú ọ̀rọ̀ yìí ẹni àkọ́kọ́ ni kí ni wọ́n ń pè lórin gan, torí ìdí òyà àwọn èèyàn ìwé kọ́kọ́ wádìí tọ̀bí àǹkan náà. Kálukú ló lórí ìlú ẹ̀, ìran kọ̀ọ̀kan ló ní orin ìlú ẹ̀ tí ń kọ. Àmọ́ ohun tó wá táwọn tí wọ́n mọ̀ lórin, tá a bá mọ tí wọ́n ń pè lórin gangan tọ́lọ́ ń gbà lérò pẹ̀lú orin, àlèmẹjọ́ tàdá. Torí ọ̀pọ̀lọpọ̀ orin tí wọ́n kọ Nàìjíríà kìí sórin o. Ibi tá a ti kọ́ bẹ̀rẹ̀ mistake nù, orin kọ́.
Tọ́ kí ni?
Ẹ̀ sì gbọ́ lọ tóbi. Orin kọ́, orin kọ́. Irú orin tí wọ́n ń lò lásìkò ìgbà tí àwọn olórin ń bẹ́ ń ta nígbà jàhílíyà lára alárúbáwá kìí ṣe irú èyí tẹ̀yìn ń gbọ́ káàkiri. Orin kọ́. Àmọ́ ńgbà tá a ti kà á sí pé orin ni, ìdájọ́ orin náà láti kí ni o láàfún. Torí tó bá yẹ pé orin ni, àwọn olórin ní lògbà kánẹ́bí ò tó dé. Àwọn olórin ni wọ́n lògbà kó sí Ọlọ́run tó dé. Tó yẹ pé káàdà káàdà ayàkúnà ṣáírì nàbíyà, ibi tí a ń kàlí wọn ga dé, wọ́n fẹ́ dà nẹ́bí Ọlọ́run tán nínú ìjọ. Òun làwọn ayé gba tí wọ́n. Ìjọba tí kọ́kọ́ ń bẹ lọ́wọ́ àwọn olórin, táwọn olórin náà ti lórí láyé. Bí ìjọba gbogbo ayé ti bẹ̀rẹ̀, wọ́n bá jíjọ́ mi mọ̀ padà sọ. Nígbẹ̀yìn wọ́n bọ́ sọ́dọ̀ àwọn olórin. Bí àwọn olórin Greek tí wọ́n sẹ̀mí ní Yunan tó fi wá délẹ̀ Lárúbáwá yìí, àwọn ni wọ́n ń control, òun ni àwọn ni agbára community wà ní ọwọ́ wọn. Lóun jẹ́ kẹ́tẹ́ bá wọ Àlùkùránì yẹn, ẹ rí i pé Súrátù Ṣúárà pẹ̀lú Súrátù Láńbíyà wọ́n tẹ̀léra wọn ni. Súrátù Ṣúárà, súrà àwọn akọrin pẹ̀lú súrátù àwọn ànẹ́bí ọlọ́wọ́ tẹ̀léra wọn ni. Ó tẹ̀léra wọn ni o. Tó yẹ pé òun dàbí sọ pé káàdà àyàkúnà ṣáìr nàbíyà. Àwọn akọni ni wọ́n fẹ́ dúró, wọ́n lòpọ̀ àwọn ànẹ́bí Ọlọ́run káwọn ànẹ́bí Ọlọ́run tó dé, tí wọ́n lòpọ̀ wọn with confidence, ibi tí wọ́n ní agbára tó ní community. Èyí ò lójó jẹ́ pé níjọ́ tí ànẹ́bí bẹ̀rẹ̀ sí sọ tọ́lọ̀ wí fún ní gẹ́gẹ́ bí wáyí ẹ̀sìn yòókó sí Ọlọ́run, ó dàrú mọ́ Lárúbáwá lọ́wọ́, ó dàrú mọ́ wọn lọ́wọ́. Àwọn kan wá sọ pé orin ní nǹkan. Ẹ understand? Wọ́n rí pé táwọn ń gbọ́ lẹ́nu rẹ̀ yìí, ọjọ́ orin, ọjọ́ àwọn ẹ̀bùn tí ń bẹ lára àwọn akọrin. Tẹ́tí mọ̀ pé kéèsì yìí ti ń bẹ pẹ́, ọjọ́ ẹ̀bùn tí ń bẹ lára àwọn akọrin ló jẹ́ kí wọ́n máa pa Ànábì lákọrin. Ìgbà Muhammadu náà akọrin kan tó sẹ̀ tó dìde ní Ọlọ́run sẹ̀ tó nàró akọrin kan. Kí láyà náà? Kí láyà náà?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ̀dá lóhùn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما علمناه الشعر.
Èyí nǹkan.
Na'am.
Ibi tí wọ́n ti ń pè ní ṣáírù gan, tí wọ́n ti ń pè ní ṣáírù, tí wọ́n ń pè ní káhìn.
ولا بقول شاعر.
Wo àyà náà lọ, wáyà náà lọ.
ولا بقول شاعر قليلا
ما تؤمنون.
ولا بقول كاهن قليلا ما تذكرون. ولا بقول كاهن قليلا ما تذكرون.
Suratul Haka ẹ̀tún ka kí n tún gbọ́ lẹ́ẹ̀kan sí i torí àwọn ọmọ yẹn.
وما.
Ó ní Suratul Anbiya ọ̀kan wà ń bẹ̀. Ó ní bákọ́lù àdìgáṣù àhàlámì baliftarahu baliwa sha'irun falyatina bi ayatin kama ursila al-awwalun. Sọ àyà yẹn.
إنه لقول رسول كريم وما هو بقول شاعر قليلا ما تؤمنون.
Ti Suratul Anbiya yìí gan ni mo fẹ́ kọ́ ọkà, torí pò ló súnra ara wọn pẹ̀lú Suratul Shu'ara. Balikọ́ọ̀lù adigáàsù àhàlámì baliftarahu, ọ̀dàrú mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní adigáàsù àhàlámì, eríṣiríṣi nǹkan ní tá àti ìgbọ́yé àwọn àlá tó dìpọ̀ ìní tó ń ṣe Ọlọ́run sọ yìí.
قالوا أضغاث أحلام وما نحن بتاويل الأحلام بعالمين.
Èyí ńkọ́? Rárá o.
قل بل أضغاث أحلام بل هو شاعر.
Baliftarahu.
تراه.
Àwọn kan sọ nínú àwọn kèfèrí tí wọ́n bá lògbà, wọ́n wo sí ó ń ṣe Ọlọ́run báyìí, wọ́n wá wò pé a ní tí ń sọ yìí kọjá ń kàlẹ̀ àdìgáṣọ àhàláàmì. Àwọn nǹkan ìrìn nǹkan kan lójú oorun tí ò yé wa gan o. Wọ́n rí pọ́nrọ̀ tí ń sọ ó ti kọjá àǹkàlẹ̀. Baliftarahu, àwọn kan ní àdáparọ́ ni, ọlọ́lẹ̀ ọdọ́gbọ́n sí ni.
بل هو شاعر.
Àwọn kan tó wá sọ nínú wọn pé rárá o, ẹ̀bùn tí ń bẹ lára oṣù Ọlọ́run, ẹ̀bùn akọrin ni.
فلياتنا بآية
Kàmá oríṣi lálẹ́ àwálú. Ìta àfi ní pè lákọrin náà ní kó ní ó ṣe nǹkan ayé mọ̀ táwọn ará wájú ṣe nínú àwọn ànábì Ọlọ́run. Àmọ́ kọ́kọ́ máa sọ irú àwọn ọ̀rọ̀ tí sọ lásán yìí, ọ̀rọ̀ tó jẹ́ pọ́ kọjá làákàyè. Wọ́n yà ní pé wọn ò mọ ibi tí wọ́n fẹ́ kíláàsì ń ṣe Ọlọ́run sí. Wọn ò mọ ibi tí wọ́n fẹ́ kíláàsì ẹ̀ sí. Ọ̀rọ̀ rẹ̀ dàrú mọ́ wọn ní ọ̀wọ́. Àmọ́ àwọn kan ń bẹ nínú wọn tó ń gbà pé ẹ̀bùn tí ànábì ń lò yìí, ibi tá a tún ti lè rí lára àwọn akọrin ni. Kí ló ní ó pè lákọrin? Ìbéèrè tó kọ́kọ́ wáyé nù. Ó tún sọ bí kan súrátù sọ́fàtì, ó ní wàyàkúlú náà, àwọn táwí yìí náà wọ́n tún máa sọ wípé àìnà látàríkù alíàtànà lìṣà eré mọ̀jìnú.
ويقولون إنا لتاركو آلهتنا
Lìṣà eré mọ̀jìnú. Wọ́n sọ pé a sí àwọn wà bíbí tá ń lọ́lẹ̀ ní gbogbo àwọn ọlọ́ọ̀tà sí ó ní àmọ́ sí mọ́ ká máa tẹ̀lé òun. Akọrin tó tún jẹ́ pé wèrè ni, wọ́n tún rí i pé ànábì wọ́n pè lákọrin, wọ́n tún wá fi mọ̀jì nínú sọ̀pọ́tì ẹ̀. Ipe àmọ́ akọrin tiẹ̀ tí wèrè ni o tó ní gbójú tuntun wí tó lágbá ìyá ní pé akọrin tiẹ̀ sí kí ni o tún lágbá ju títí àwọn akọrin lọ.
ويقولون
Amúyàkúlùnà ṣáírùn ní súrátù Túr nàtàrábàs bihi raibul manun.
أم يقولون
Iná ọ̀rọ̀ tí wọ́n tún sọ ni.
أم يقولون شاعر نتربص به ريب المنون.
Ó tún kún mẹ́, ó tún sọ súrátù làhákà, ó ní wà máa wù àbíkọ́ lè ṣàìrìn ọlọ́wà ń dìfẹ́ǹdì rẹ̀ níbẹ̀ yẹn. Ìgbé à eré yín dàrú ni. Muhammadu yẹn ṣe akọrin. Ìta àkọ́kọ́ wádìí ni pé kí lójú wọn pa nábì ní akọrin. Kí lójú wọn pa nábì lákọrin? Kò sí tó jẹ́ wọ́n pe ànábì látọrin pé gbogbo àsọ ìsù ṣírí pátá wọ́n di ké bẹ níbi àyàtà ànábì tí ń sọ ní láwùsán wà máànà àbí ṣákílá wà màdìmúnà àbí láwùsán wà fìkìràtà. Igbé ànábì gbogbo wọn ti gbàgbé kalẹ̀, wọ́n rí pé inú àwọn àyà tí ń sọ bọ́ bá fi mí wọnú àrúdú ọwọ́ bẹ̀, bó fi mí wọnú kọfíà ọwọ́ bẹ̀. Kí ni wọ́n pè lárúdú àti kọfíà? Òní wọ́n pè ní stanza yẹn, stanzas àti lyric. Kí wọ́n pè ẹ́ ẹ̀wọ́ èkó kan fún bí ó ṣe ráìmù, bí ó ṣe máa ráìmù yàrá kí wọ́n máa ń kàlù Kùránì lọ, bí orin ṣe máa ráìmù náà lòun náà ṣe kí ni ó yọ máa ráìmù.
Yóò máa ráìmù lọ ni. Máa bá ń kà, yóò máa ṣe kí ni o, yóò máa dùn bí ìgbà tí yẹn ń gbọ́ orin. Wọ́n sì ní pé kọ́lá báwọn bá fi mí sínú àrúdù gan àti kọ́fí àti bá fi wọnú àrúdù, yóò ṣe déédéé ẹ̀. Orin wọ́n tún wá rí i pé gbólóhùn là ń sọ ni nítumọ̀ gangan fúnra rẹ̀. Wọ́n rí i pé tí ń sọ kọjá ń kà yìí, àwọn tí máa ń sọ̀rọ̀ tó kọjá ń kà yìí ni wọ́n ń pè lákọrin. Ẹ̀ sì gbọ́ lọ́n tóbi. Àwọn tí wọ́n operate ní high level, tí àǹkàlí wọn ju títí ẹgbẹ́ wọn lọ, àwọn ni wọ́n máa lákọrin. Àwọn ọ̀pọ̀lọpọ̀ akọrin táwọn mọ̀ ní àǹkàlí tí wọ́n ojú tiwa lọ. Ẹ gbọ́ lọ́n tóbi ni mo fi ní kọ̀sákọrin ní ọ̀rọ̀ pẹ̀tẹ́lẹ̀ báyìí ni wọ́n ṣe kí ni o, wọ́n máa kọ. Nígbà tí ẹ̀ ṣe sàásù sa ẹ̀wọ̀ kan, kí ni máa nà tí kí ni ìtumọ̀ tẹ́lẹ̀ yìí o tó fẹ́ fún wa? Bí ìbáṣe pé yìí náà ti di màjàní, ẹ̀yin tẹ́ ń gbọ́ náà ẹ di màjàní, kò sórin mọ́ láyé wẹ́rẹ́. Wàláì, bí Ọlọ́run ni wọ́n ń sìn wọ́n, bí Ọlọ́run láàrin àwọn ọ̀ràn wọn ni wọ́n ń sìn wọ́n. Tí akọrin kan bá jáde nílé ìdílé kan nílẹ̀ Lárúbáwá, ṣé bó ni jẹ̀rí ní fi ṣe bá àti sáwọn kan tẹ́lẹ̀ ká pé lẹ́nu oní a sàtánà mọ́ yasiru abúhù kẹ́ra bàmá ń kárí láti kò sọ ìdùhú ìṣìláàbà. Àwọn kò lọ́mọ ẹrú àti dọ́mọ gidi nílùú yìí, tá a bá kọ́ ní gbogbo ayé náà mọ̀ gbọ́. Ìsákú nàṣírà asba aná asba udára mùsíra asba udára mùsíra. Bá a bá kọ́ ní gbogbo ìgbà ní ọgbà ó sì mọ̀ gbà lọ. Oníwà máa ń dá sùn ilá mírù wa ti kọ̀ sọ èdè, wà máa ń dá sùn ilá mírù wa ti kọ̀ sọ èdè. Ìsákú tó ṣe rà àsìbá aná sùn mọ́ ṣe dá. Ìsákú tó ṣe rà àsìbá aná sùn mọ́ ṣe dá.
وما الناس إلا من رواة قصائد، وما الناس إلا من
Mírù wa ti kọ̀ sọ èdè. Ìsákú tó ṣe rà àsìbá dárù mọ́ ṣe dá. Ẹ̀yin bẹ́ẹ̀. Ẹni tó kọrin yìí ni wọ́n ń pè ní Mùtànábí. Ẹ̀rí kóhun gan ó dìkílẹ̀ ara rẹ̀ ló ń ṣe Ọlọ́run, ó dìkílẹ̀ ara rẹ̀ lánàbí ara ló dìkílẹ̀ ara rẹ̀ tán ní ànábì. Ẹni tó dìkílẹ̀ ara rẹ̀ tán ní ànábì ni wọ́n ń pè ní àlùmútànábí. Wọ́n ń pa ànábì ní nàbí yú, wọ́n ń pè ní Mùtànábí. Ẹni tí èsì ànábì tó pè àlẹ́ ànábì ni wọ́n ń pè ní kí ni o, àlùmútànábì. Ibi tí akọrin tí wọ́n ṣe kí ni o, tí wọ́n ní agbára nínú, tí wọ́n yàrá pé wọ́n ń bá wọn ànábì Ọlọ́run, wọ́n bá wọn kí ni o, wọ́n bá wọn fẹsẹ̀ wọn sẹ̀ nínú bàlágà tó kọ̀ wẹ̀
Ọ̀rọ̀ tó ga.
Níbi ọ̀rọ̀ tó ga tó kọjá ń kàlí. Àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ tó kọjá ń kàlí, tí èò ṣe ọ̀rọ̀ tòsí tó ti mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí lọ́wọ́ nú, àwọn ni wọ́n ń pè ní kíni o, akọrin. Àwọn àwọn olówó akọrin tó kọjá ń kàlí ní àyè nílẹ̀ Yorùbá yìí padà sọ̀rọ̀ débẹ̀ tẹ́ẹ̀fì mọ̀ pé lágbájá yìí o, akọrin ni. Mo fi sọ pé gbogbo àwọn tẹ́ ń pè lákọrin kíkí ni o, akọrin. Èyí ló sì fà á tó fi jẹ́ pé ńgbà tá ànábì náà dìde, àwọn alárúbáwá yìí ń rò pé kí ni o, akọrin ni, torí pé wọ́n rí bọ́ọ̀lọ̀ tí ibi títí lẹ́bù títí ọ̀pẹ́rẹ́tì ọ̀háì, ọ̀nà tó jìnnà ni, kì í sọ̀nà téèyàn lè bá. Wọ́n wá pè lákọrin, Ọlọ́run wá fún wọn lésì pé ọ̀rọ̀ tí Muhammadu yìí kì í sakọrin o, mọ́ alamuna òṣèrà.
وما علمناه الشعر.
Wà má alamuna òṣèrà.
وما ينبغي له إن هو إلا وقرآن مبين.
Ẹ síbẹ̀ ni. Wà má alamuna òṣèrà, àkọ́ lórí, àkọ́ lórí òní bí a bá lọ fún àlábì kọ́ nìkan kó sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ mbẹ́, kó rò dára kó tó fi rinlẹ̀. Ànábì lè sọ̀rọ̀ tó jẹ mọ́ tó wọnú kọ́fíà orin, Àmọ́ kò gbọdọ̀ sọ pé orin lòun kọ. Ọlọ́run ti bàrá rẹ̀ kúrò níbi yìí ni. Ipe tá nábì gẹ́gẹ́ bí wọ́n pé ànánábí yóò la kẹsẹ́ ànábọ́nà abọ́dẹ́lmọ́ tẹ̀lé ó wí lọ́rọ̀ ni àwọn kan ní wọ́n sọ dórin. Ànábì ò ní kọrin.
Àbí kò lómi jàbára.
Àbí kò dúró mi já bára àbí fàtí ẹ ànábì gbé kalẹ̀ lọ́rọ̀ ni wọ́n sọ dórin. Gẹ́gẹ́ bí wọ́n bá gbé àyà míì náà kalẹ̀ nísìnyí.
يتمنى الناس في صيف الشتاء وإذا جاء الشتاء
Àǹkárá o.
وهو لا
Yàrá ìtọ̀bẹ̀ alẹ́ wá ẹ̀dẹ̀. Kọ́tẹ̀ lálẹ́ ìsànú má.
ويعطيه وينصركم عليه ويشفي صدور قوم.
Mọ́mìnira wáyájì ọ̀dọ́ra káwọ́mẹ́ mọ́mìnira. Kùtìlà ní sáré máa fara wo ayé Alukurani ni. Wọ̀nyá sí fi sùdúrà kọ́mí mọ́mìnira ayé Alukurani. Wọ́n sì fi bọ́nú orin ọlọ́ dédé. Ektibaasu ni wọ́n ń pè léyìn. Ektibaasu. Èyí ò wá sọ Alukurani di kí ni o orin.
Ọgbọ́n yóò.
Má jẹ́ kó dàrú mọ́ ọ ní owó. Èyí ò sọ Alukurani di orin. Òṣùwọ̀n tí wọ́n gbé sí lójú kọ́ lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo ọ̀rọ̀ tá a bá gbọ́ pé ló ń sọ Ọlọ́run sọ tó wọnú kọ́fíà. Ẹjọ́ tó yẹ ká dáa náà ni pé ànábì ọ̀kọrin. Ọ̀sọ́ ọwá àwọn kan náà wá gbé sínú orin.
Wá sí wẹ́n.
Ọwọ́ àsìwẹ́mu. Gbogbo ìwáyà tó bá wá ń bẹ̀ wọn, àwọn akọni ni wọ́n sọ ọ́ di tara wọn. Àwọn kan tó mọ orí kọ, eyín wọn ti dàrú gan. Tí wọ́n mọ àrùdù tán mọ kọfí àtàn mọ gbogbo ẹ̀, wọ́n wá nípa eléyìí lọ, wọn ànábì lọ́kọ́. Tá a bá báyìí náà ní Al-Kùránì lẹ́yìn tá a wí náà ni, á ní àwọn akọni, ànábì náà ló ṣe kí ni o lọ́kọ́. Tá a bá bá kùtìlà yìí ìsànù máa kí bára o, kọ́tẹ̀ lálẹ́ ìsànù máa kí bára. Tó wá pé nínú ìwáyà àdìsí láti bá tí àbánú àyà á là ànábì lọ́kọ́ lórí. Ànábì òsì kọ́ lórí, Ọlọ́run ló sọ̀kalẹ̀ fún. Ló fi jẹ́ pé kìí ṣe orin, ọjọ́ orin lójú rẹ̀ ni lọ́lọ́run fi sọ pé ànábì táwa ará yìí máa wà bí ṣáì.
وما هو بقول شاعر قليلا ما تؤمنون.
Ọ̀rọ̀ tí ń sọ ó lè jòrè lójú yín, àmọ́ kìí sórin. Kọ̀lílà má túbì núnà, àmọ́ bá a bá sọ fún yín nísìn ẹ̀ takò ẹ̀ nígbà. Ọ̀la pé tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ ẹ fẹ́ sọ ọ́ lẹ̀.
Tẹ́ ń bá bọ̀.
Tẹ́ ẹ ti ń bá bọ̀ ẹ sì fẹ́ gba tuntun. Àmọ́ èyí tá a mú wá fún yìí kì í ṣe pé orin ni ó ń ṣe Ọlọ́run kọ. Kẹ́ ẹ dẹ́tí kẹ́ ẹ gbọ́ dáadáa. Kí ni tí ń wí fún yín?
وما علم.
Náwù ṣíra Ọlọ́run ṣe náfúlẹ̀ yìí fún bàtàtà. Ó ní wa máa yá bàgílà kò sì tọ́ fóun náà kọ́ ọmọ kọrin àkọ́ lórin. Ọlọ́run ní má kọ́ ní ìkàkọ́ ọmọ ṣe tó lé lérí ibú ni ọ́. Ọlọ́run ọ̀ká rẹ̀ Ọlọ́run sì ní kò lẹ́tọ̀ọ́ sí kọ́ ọmọ ṣe. Kí la kọ́? Ọlọ́run ní bal lil intiqal.
إن هو إلا ذكر.
Zikirọ wa Qur'an. In huwa illa zikirọ wa Qur'an. Zikirọ wa Qur'anun mubin. In huwa illa zikirun wa Qur'anun mubin. Ìta ẹ̀ ń gbọ́ lẹ́nu ó ṣe Ọlọ́run èso ní àzíkìrí ni.
ذكر.
Zikir.
شعر.
Zikir. Wọ́n ń pè kan ní ṣíìr, àmì èyí tẹ́ ń gbọ́ yìí zikir wa Qur'anun mubin. Ìtumọ̀ ká tó ti jáde bẹ́ẹ̀ o. Ibi táwọn èèyàn ti sọ ọ̀nù gan-an. Ẹ má bẹ̀lú fàtiwá mọ́. Ibi tọ́lọ̀ tí wàá fẹ́ sọ àṣírí kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin orin. Mo ti sọ orin nísìn pẹ̀lú Alukurani mo wá fẹ́ sọ nísìn. Mo ti sọ kí ni wọ́n ń pè ní orin. Tọ́yẹ́kẹ́ tá a bá fi wọn ti Nàìjíríà yìí, á ti mọ̀ pé àti láwọn akọrin gidi. Rádaràdá tá à ń bá kí òjá ronú tá a lè gbé nǹkan gidi jáde.
Yìí ń bọ̀ wá bẹ̀rù náà. Àmọ́ èyí tá à ń gbọ́ lọ́wọ́ nísìnyí pé ìyàtọ̀ wo ní bẹ láàrin Àlùkùránì pẹ̀lú orin? Ó lè rù ni. Àmọ́ èyí tá à ń sọ̀ kalẹ̀ fún yín nísìnyí zikiri ni. Ìyá ni pé ìyàtọ̀ tọ́kọ́ jẹ́ alifarikul asasi alasim bayna shiri wa zikiri huwa maza Allahu. Kí ni ìyàtọ̀ tí mẹ́ńbẹ̀ ni pé ìyẹn tí wọ́n ń pè ní síkìrì ni tí ó mú ọ̀rọ̀ tí Ọlọ́run, ìyẹn tí wọ́n ń pè lórí ni tó lè mú ọ gbàgbé Ọlọ́run, tó fẹ́ràn rẹ̀ ju Ọlọ́run lọ. Gbogbo tó bá ti ń kọ tó yẹ kó lè làhá rẹ̀ àzíkìrì là wọ̀yàjálù kàfí mọ̀kọ́mìlì gáfúláti wal jahala wà ṣe orin nu tó lè mú ọ gbàgbé Ọlọ́run sẹ́gbẹ́ kan tí ò ní jọ rántí Ọlọ́run. Gbogbo nǹkan tó bá ń sọ tó bá ti ti bọ́ gbádùn ẹ̀ nínú ọ̀rọ̀ nínú orin tó fi di pé kò jí kó rántí Ọlọ́run mọ́, tọ́lọ́run fi kúrò nínú ẹ̀mí rẹ tó ti ra ọ́ níyè. Yà ní pé àwọn ọ̀rọ̀ tí máa ń ráyàn níyè tí èdè yàn rántí Ọlọ́run mọ́ ni wọ́n ń pè ní kíni o, lórin. Èyí tí mi lára wo lórin yìí nù, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kọ́, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí bí, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí gbé orin jáde, wàláì gbogbo àwọn èèyàn wà rọ̀ mọ́ wọn bí ẹ ṣe rọ̀ mọ́ lọ. Wọ́n rọ̀ wọ́n gbàgbé Ọlọ́run tó dá wọn gan. Sóye àwọn ilé irú wọn lọ́pọ̀ ní èkó nísìn tó ẹ kọ́kọ́ lẹ́nu ọmọ kú lẹ́yìn akọrin ni tó wọ́n lọ lẹ́wọ̀n náà ni ó tí máa lọ lẹ́ni tíráàkì báyìí, tí máa lọ lẹ́ni ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Ní gbẹ bá sọ̀rọ̀ Ọlọ́run gbẹ wọn ni jágbọ́rọ̀ Ọlọ́run kí ni mo lọ́wọ́ Ọlọ́run kan ní ìwọ orí ní tí gbogbo ẹ̀mí wà sí kí ni o yóò wá sùn mọ́ lọ instead kí gbogbo ẹ̀mí ó sùn mọ́ òun lọ, ẹ̀mí wà sí kí ni o yóò wá sùn mọ́. Inú ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí jáde léèyàn lẹ́yìn àwọn táwọn ọba, àwọn àbátírà mòlúkù tí wọ́n tán, àwọn emperors tí wọ́n tán lérí ilẹ̀ tí wọ́n sọ̀rọ̀ àwọn dọ́lọ́, àwọn tó tún lọ lè gbàpò wọn àwọn akọrin ni. Tẹ́gẹ́ gbogbo nǹkan tẹ́ máa fi sí lọ, àwọn ẹlẹ́sẹ̀ kí ni o lẹ́ẹ̀ máa fi sí. Tí wọ́n bá débi òde orin tán, tí wọ́n bá wá bẹ̀rẹ̀, tí wọ́n bá wá da fírì, ẹ wàá gbàgbé ọlọ́ àwọn olókùn tẹ́sẹ̀ kí ni o tẹ́ máa rántí. Àwọn yìí ni wọ́n ń pè ní kí ni o, akọrin. Ìpè àyíká ànábì ń ṣe yìí kọjá yọ̀rọ̀ sọ́dọ̀ ara rẹ̀. Ìtí fi wọ́n rán, ìtí àtàfò yìí tí fi ń rán ilé tí wá ní. Akọrin yóò darí ẹ̀ sọ́dọ̀ ara rẹ̀ ni. Yóò darí gbogbo ẹ̀ sọ́dọ̀ ara rẹ̀. Táwọn èèyàn wá nílé ọlọ́mbẹ̀ mọ́, táwọn èèyàn wá gbá tiẹ̀. Ìgbà ọkọ̀ yálà yorin kan, wọ́n máa fi jẹ́rìí. Ọkọ̀ yálà yorin kan, wọ́n máa fi jẹ́rìí. Wọ́n máa sọ, wọ́n wá pé tọkọ ni tí wọ́n fi rántí Ọlọ́run kò ní sí mbẹ́. Kò ní sí mbẹ́. Ẹ̀rì bá ti mú wá náà nísìn. Nígbà tí yẹn lọ pé wàmọ́ nẹ́sù ńlá mírù àti kọ̀sọ́ ìdí. Wàmọ́ nẹ́sù ńlá mírù àti kọ̀sọ́ ìdí. Ìsákòtò ṣe rà àtìbáwọ́n náà máa ń ṣe dá. Ìsákòtò ṣe rà àtìbá dàrú mọ́ ṣídá. Ó ní wàláhì gbogbo ayé bóun bá kọ ni wọ́n mọ̀ bá òun gbé ni. Ó ní gbogbo ayé ni wọ́n mọ̀ bá òun gbé orin. Ó sọ wọn di légbé pé kò sólórin méjì nínú táwọn tó ju òun tóun jókòó yìí lọ. Kò sólórin méjì nínú táwọn tó ju òun tí òun jókòó yìí lọ. Ó ní tó bá ti kọrin òní kéèrè báyìí nìkan lẹ́mọ̀ gbé ìgbà òun gan àtìgbà tó wò sí mọ́. Nítorí pé ní dárù ni pé àwọn tí ń bẹ́nu gbà wọ́n mọ̀ bá òun gbé, bóun ò tún sí mọ́, àwọn tí ń bẹ́nu gbà mí ò tún máa gbé. Oye, ẹ rí i pé ìtí ń sọ níbẹ̀ yẹn, ìtí ń sọ níbẹ̀ yẹn, ó ti kílíà sí wa nísì pé màkánà wo ni àwọn akọrin ọ wà nígbà tá ànábì ń bẹ. Àwọn wo là á sì pè lákọrin gidi? Àyè àwọn akọrin màkàmà tán wà ni wọ́n sọ pé káàdà ayàkúnà ṣáírú nàbíyà. Wọ́n fẹ́ẹ̀ sọ̀rọ̀ àwọn dàwọn ànábì Ọlọ́run tán. Kọ́dẹ̀ ní ti sẹ́mi wá sọ fún ọ ní pé káàdà ayàkúnà ṣáírú ìlàhàn.
Ìdẹ́mi sọ fún ọ̀nù. Àwọn akọrin ti sọra wọn dọ́lọ́, wọ́n sọra wọn dòòṣà. Wọn ò jí kí wọ́n ní tí wọ́n ń kọ, ò jẹ́ kí wọ́n rí náà rí Ọlọ́run mọ́. Kò jẹ́ kí wọ́n rí náà lọ́rọ̀ mọ́. Óyé ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nu. Ànábì akọni ni wọ́n ń tẹ̀lé tẹ́lẹ̀, òun ni wọ́n ń pè wọ́n padà. Ike ẹ má tẹ̀lé lórí mọ́, Ọlọ́run ní kẹsẹ̀ kí ni o kẹ́ tẹ̀lé. Ẹ má tẹ̀lé lórí mọ́, Ọlọ́run ní kẹsẹ̀ kí ni o kẹ́ tẹ̀lé. Torí kí gbogbo tí wọ́n kọ fún yín, ìtẹ́ ẹ̀ máa fi tẹ̀lé wọn ni. Títẹ̀lé kẹ́ lè tẹ̀lé wọn yìí náà ni wọ́n ń wá káàkiri. Bẹ́ẹ̀ lọ́lọ́run ló yẹ kẹ́sẹ̀ kí ni o kẹ́ tẹ̀lé. Níbi sọ pé àkọ́dà àwọn akọrin Ọlọ́run bá bọ́ síbẹ̀ wípé àwọn tí ń tẹ̀lé wọn àwọn gáwú náà ni. Yàtìbá òun ó fi rinlẹ̀.
والشعراء يتبعهم الغاوون.
Wàṣùaráwù.
يتبعهم الغاوون.
Ọlọ́run láwọn akọrin ẹ̀ẹ́rì pé àwọn kan mọ̀ tẹ̀lé wọn tí wọ́n pọ̀. Yàtàbí ọmọlẹ̀ gàwúnà gáwé ẹyọ kanu gàwúnà. Kìí ṣe gáwúnà tó fẹ́ jẹ kí lọ́dọ̀ wa ní àdúgbò kan ní jẹ́bẹ̀ o. Ní Kánò yìí gáwúnà ló fẹ́ jẹ gómìnà nísìn. Gáwúnà wọ́n pè ní ọmọ kọ́ gbókọ̀ ọmọ dààmú. Tọ́ wọn náà lọ́mọ̀ràn. Kí la fẹ́ sọ ni pé
والشعراء
Ọlọ́run ní àwọn tí wọ́n máa tẹ̀lé wọn àwọn tó ti sọnù ni.
يتبعهم الغاوون.
Àwọn tí wọ́n máa tẹ̀lé wọn àwọn tó ti sọnù ni.
ألم تر أنهم في كل واد يهيمون.
Ìtọ́ kọ̀ọ̀kan fi mọ̀ wọ́n ẹ̀rí nǹkan méjì lọ́lọ́run fi yanjú wọn. Tẹ́ fi mọ̀ wọ́n nǹkan méjì lọ́lọ́run ṣe kí ni o ó fi yanjú wọn. Alákọ̀ọ́kọ́ lélẹ́yìn sọ ibi.
وأنهم يقولون ما لا يفعلون.
Ẹlẹ́ẹ̀kejì nù.
وأنهم يقولون ما لا يفعلون.
Kùránì bẹ́ẹ̀ ṣíṣe lákìdù fún wa. Kí ló tún wí tẹ̀lé lẹ́yìn ni?
إلا الذين آمنوا وعملوا الصالحات وذكروا الله كثيرا وانتصروا من بعد ما ظلموا وسيعلم الذين ظلموا أي
Ẹ̀dá lóhùn. Kàlábé yà ń kọ́lé mú. Àlàkídàtú wá sùlù lọ́lọ́run fi yanjú ẹ̀.
Àkàìdá.
Àlàkídàtú wá sùlù lọ́lọ́run fi yanjú àwọn olórin tó dá yàtọ̀ sí èyí tí kò dá. Ọlọ́run pín olórin sí méjì. Igbá àwọn kan bẹ nínú wọn, àwọn akọni kan bẹ wọn ò níwà. Fi kulli wadi yahimun. Gbogbo bí wọ́n bá ti rí náà wọ́n ti mọ̀ lè jẹ. Kó wọ́n sá ti jáde ní bísínẹ́sì ní í ṣe. Kó wọ́n sá gbogbo ọ̀nà ibi tó wọ́n bá ti jáde. Iná ẹ̀ ní ọmọ sí kíní o ní ọmọ wa káàkiri. Kékeré wí tí àwọn èèyàn gba tèmi tí wọ́n mọ̀ wá náwó tí wọ́n mọ̀ wá náwó ẹ̀ ṣùgbọ́n lọ́n tóbi tí wọ́n mọ̀ náwó. Ọ̀dà àkọ́dá ló fi jẹ́ pé fíkúlì wá yíyà ìmúra ló jẹ́ pé àṣà tẹ́ẹ̀bà kọ́kọ́ máa gbọ́ tó jáde tí gbogbo ayé ọmọ gba tiẹ̀ tí wọ́n mọ̀ wá dáwó lé lérí lẹ́nu akọni ló ti kọ́kọ́ jáde. Wàláì àlìjánu ní kọ́ wọn àti ṣàyàtì. Gbogbo àṣà tẹ́ bá rí láyé oníkanjẹ́ mo ṣe Ọlọ́run òbójú mi jẹ́ ẹ̀gbọ́n lọ́n tóbi. Ọ̀rọ̀ tó dáa lọ́sọ àmọ́ wàláì bá àfà lọ́ba wí jáde wò nígbà. Ẹ wo àmọ́ bó ṣe gbà tó lẹ́sẹẹsẹ bí wọn náà fẹ́ kọ́ bọ́ bá gbọ́ ọkọ̀ tẹ̀lé. Gbogbo àṣà láyé gbogbo nígbà tá a náà mẹ́ kékeré ọmọ gbọ́ iná ràn iná ràn ọkọ̀ ọmọ tí yóò tọwọ́ bèèrú iná ràn la ilaha illallah. Àwọn arúnẹ̀sọ̀lá Ọlọ́run kò fèrè jì mọ̀tọ́rọ̀ àforíjì fún. Àṣà tí ọba kọ́kọ́ jáde láyé tí gbogbo ayé ọgbà tiẹ̀ akọni lọ́kọ̀ọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀. Wọ́n máa ronú débẹ̀ ni wọ́n wà connected sí àwọn alámúlẹ̀ àrùwá kan tẹ́kẹ́ yòòyìnmúnàhò bikini o bil akwal Wal af'al wal ash'ar. Ibi tí wọ́n ti pàdé pẹ̀lú àwọn ànábì Ọlọ́run ni pé wọ́n rọ́jò ló múlẹ̀ hàb ló lè kọrin jánà tí ìyá inspiration bẹ fún wọn. Inspiration.
Wọ́n inspire.
Àwọn ànábì Ọlọ́run wọ́n ní revelation, àmọ́ àwọn akọrin náà ní kí ni o? Inspiration. Èyí èbá tí ì máa ní inspiration nínú orin kì í tí ì dákọrin kọ́ wá connected tó mọ̀ wá fún náà gbólóhùn kan báyìí tó yẹ kí báyìí bá ti gbọ́ báyìí àfa àwọn gbà ní. Wọn náà fẹ́ kọjá ẹ̀ tọ́ Ọlọ́run kọ́ sọ wá bí ọ̀rọ̀ yín ẹ̀yin ọmọ kéwú dọ̀rú ló bẹ́ẹ̀ débi tí ń sọ lọ́wọ́ yìí. Nígbà tó ti pọ́ fẹ́ dàrú máwọn èèyàn lọ́wọ́ yìí bí èsì bẹ́ẹ̀ ni ọ̀rá yìí débẹ̀. Àwọn akọrin tó ní inspiration ni wọ́n pè lákọrin, àbí inspiration náà kan pè ní tó ní ilẹ̀ amú tó lè tó bá inspiration náà, through inspiration náà lòun náà fi gbà á, òun náà tó wá inspire yìí. Ọlá agbó kò lọ́rọ̀ lásán, ọ̀rọ̀ tó tún ti ní bákanbákan nínú ni kò sẹ́ni tí ó kọlu ẹ̀mí ẹ̀mí sí tẹ̀ ní máa bá gbà á. Àmọ́ kò ní sí tọ́lọ́run bẹ́ẹ̀, yóò darí rẹ̀ sí ọ̀dọ̀ ara rẹ̀ ni. Ọlọ́run lọ́kọ̀ òní kan bá ń pọ̀ ní sí àwọn èèyàn mọ̀ wá gba tí wọ́n mọ̀ wá sí i. Mọ́ bá ti ní ẹ máa kà wọ́n nísìnyí, yín pàdé báàbù tí yín náà ẹ kà wọ́n, ẹ kà nínú àwọn orin ẹ̀sìn, ẹ kà nínú àwọn orin àpàlà, ẹ kà nínú àwọn onífújì, á kà nínú àwọn oní English kìíní, àwọn Wizkid, àwọn hip hop, gbogbo ẹ̀ náà yín dọ́dọ̀ wọn. Àmọ́ èyí tó jẹ́ fundamental basic study ní sọ lọ́wọ́ nísìnyí kẹ́ ẹ lè gbọ́ kí ni wọ́n ń pè lórí yé. Ordinary èyí kọrin. Àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ orin kíkọ láyé àwọn genius ni, àwọn tó wà genius, àwọn tó wà genius. Nígbà tó ní di yẹ̀yẹ́ ló kálukú náà bọ́ bẹ̀ pé kémi náà sáré oúnjẹ, wọn wá lè jí àǹkàlí kankan lẹ̀ mọ́, òsì lókùn tí wọ́n ṣe ló fi wá di pé Ọlọ́run wá ròyìn wọn wípé tẹ́ẹ̀fì mọ àwọn eléyìí bú tó ń wí fún yín náà akọrin ìdìní pé gbogbo àṣà tí wọ́n mọ̀ lè kó jáde wá kọ́sá ti yọwó ni.
وأنهم يقولون ما لا يفعلون.
Inú wà tẹ́tù yín lára wọn ni pé ìdí wò ní lè ṣe láíláí ni wọ́n mọ̀ sọ. Ìtọ́jà agbára wọn lọ. Ìtọ́jà kọ́lọ̀ mi ọmọ pògèdè tọkọjá ń kà yìí ìtí ò ní lè ṣe ní òsì kí ni o tí wọ́n mọ̀ sọ. Tẹ́bí ẹ máa akọrin kan náà níbẹ̀ Nàìjíríà yìí tí wọ́n ti mọ̀ náà sọ wọ́n ní à yóò yọ pé ẹ rọ̀jò síbẹ̀ o, ẹ sá rọ̀jò síbẹ̀, ẹ rọ̀jò síbẹ̀ o, wọ́n sì nílé tiẹ̀ nísìn kìí ṣe bẹ́ẹ̀. Ó ń kọrin bú fáwọn èèyàn, ìwọ́n sì wá tún lè tiẹ̀ ṣe. Wọ́n ló dé discipline ilé rẹ̀ gáfá. Èyí tí wọ́n ń kọ yìí kọ́ wọ́n ní káwọn èèyàn lè gba tiẹ̀ ní. La ilaha illallah Muhammadu. Wọ́n mọ̀ lọ lè wo àwọn ìwà kan, akọni náà mọ̀ lọ lè wo àwọn ìwà kan tó ẹ gbọ́tọ̀ ní tí ń kọ, ọ̀tọ̀ ní tí ń ṣe. Ìdí ń ṣe ò ní jọ tí ń sọ, ìdí ń sọ ò ní jọ nǹkan tí ń ṣe. Ẹ̀rù òmí ní sì lè máa yin ọtí tó ní tí ọmọ yìí lọ tí ọmọ yìí wọ́n sì lóhun lè mutí. Nígbà tí wọ́n wá mọ̀ pé wèé mutí, ó ṣe wá fẹ́kẹ́ lómi òmú. Ó ṣe wá kẹ́lò bí òmú tó wọ́n fi sínú orin rẹ̀. Ìtí ń sọ wọ́n dọmọ náà ní sọ fún ọ. Àtiwọ́n náà tí wọ́n náà ń hùwà tẹ́gbọ́tọ̀ níwà tó ń hù nínú ilé, ọ̀tọ̀ lèyí tó ń hù ta, ibì kan náà láti yín mọ́. Ibì kan iná láti yín mọ́. Kọ́lá àwọn àfáà náà ń ṣe yóò lọ́lọ́run fi sọ fún àwọn pé a lima taquluna ma la taf'aluna kabura makta indallahi an taqulu ma la taf'alun. Ọ̀tọ̀ ni tẹ́ ń ṣe, ọ̀tọ̀ ni tẹ́ máa sọ.
Ẹlòmíì gan kọ́dà ọ̀tọ̀ ní wáàsí tí ń ṣe, ọ̀tọ̀ ní wá rẹ̀ láàrin àwọn àfá. Ọ̀tọ̀ ní wáàsí tí ń ṣe o, yóò ṣe wáàsí tẹ́lẹ̀ ẹni ọlọ́ọ̀ni, wàláhì tẹ́ bá túwà rẹ̀ wò ẹ̀ sì lọ lè pa, wàláhì lọ lè pa, tẹ́ ẹ̀ gbọ́dọ̀ bá lérí ẹ̀. Kí wá ní àtọ́ rẹ̀? Ó ti bọ́ sínú ìjọ àwọn kí ni ó ti kó ní àwọn wúlàmá, ó ti bọ́ sínú àwọn kí ni àwọn àṣùwàrà, ó ti bọ́ sínú ìjọ àwọn akọrin. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àbá tó wá ta náà lónìí wọ́n ti dákọrin. Ló fi jẹ́ pé àwọn yóò wá gba tiwọn tí wọ́n mọ wá wí káàkiri wọn ìlòsí akọrin ni wọn ò lòlò sí àfáà. Àfáà ni tí máa ń ṣe kọ̀rọ̀ náà ló ṣe kí ni ó ló ṣe ní gbangba. Àwọn akọrin ni mo sọ fún pé ló fi sọ pé ọ̀rọ̀ ilẹ̀ làṣínà àmọ̀nà ọ̀rọ̀ àkídà ni wàá mi sọ àtọ̀rọ̀ sùlùk. Nǹkan méjì tó lọ́ọ́ fi differentiate èèyàn tó dáa pẹ̀lú ẹni tí ò dáa nínú orin kíkọ, òun ni àlà àkídà tó wà sùlùk. Pé ẹ bá rórí nǹkan, ẹ wo àkídà rẹ o. Àkídà nínú ẹ̀mí lọ́wọ́ àlè rí, àmọ́ tí ó fi gbé jáde níwá rẹ̀, ẹ wò wá àti máa wù. Ike sí bí wọ́n ti ń bá àwọn èèyàn lérí jẹ́ pẹ̀lú tó ń kọ yìí, ṣé bẹ́ẹ̀ náà lọ́fẹ́ kéré àwọn ọmọ tiẹ̀ náà bàjẹ́? Ṣé ìwọ náà sọ fẹ́ ká bọ́ tí wọ́n ti bá àwọn èèyàn lérí jẹ́ iná lọ́fẹ́ kí wọ́n bá àwọn èèyàn tiẹ̀ náà kí wọ́n bá tiẹ̀ jẹ́? Òun náà wọ́n pé ẹ̀rìn ní òhò, ẹ̀rìn ní òhò, ọmọ tiẹ̀ yóò sì fẹ́ kọ́ ọmọ wẹ̀wù.
Bẹ́ẹ̀ni, àwọn ọlọ́mọ wọn táyà lẹ.
Àwọn ọmọ kan wọ́n mọ̀ sí tọ́ bá wà náà ọmọ tiẹ̀ yóò máa lù wọ́n. Tí wọ́n bá ní dáàdì ṣe bẹ́ẹ̀ náà lẹ́wí, àní àṣebẹ́yìn àfi ṣe bísínẹ́sì ni.
Lérí ibú pàtàkì.
Ọ̀rọ̀ ń tẹ́ ń sọ ju ń tẹ́ ń rò lọ. Ọ̀rọ̀ àkídà àti sùlúùkù ni ló já ọmọ tayyibuna wa tayyibati mina shu'ara wal khabisuna wal khabisati mina shu'ara. Ló já ọmọ àwọn tó dáa. Eléyìí ní Islamic song ni ìwà rẹ náà láwo. Ṣé ìwà rẹ bá ìsìlámù mu? Àti múra rẹ, ìmúra nìkan kọ́, àti ṣé ìwà rẹ?
Ìwà rẹ̀, ìwà.
Ọ̀rọ̀ múra ní sọ fún ọ, àní sùlúùkù.
Ìwà.
Ọ̀rọ̀ sínà kọ́, ọ̀rọ̀ sùlúùkù.
Character.
Ó ń pẹ́ àrẹ ní Islamic song nísìn, erigbú ló sì ṣe káàkiri àdúgbò. Ìwà rẹ Islam ò lè wà lè tọ̀ bákà Islam lérí tó ń ṣe yẹn. Ọkàn Islamic kórìn rẹ ni kò sọ́ǹgì kankan.
Ìsìláàmù kankan.
Kò Islam kankan o, ọkàn fẹ́ Islamize rẹ ni. Àmọ́ ọ̀dọ́gbọ́n Yorùbá táìsì ẹ̀, ọ Yorùbá táìsì ẹ̀, Yorùbá táìsì ẹ̀ ni. Ẹlòmíràn araba táìsì ẹ̀, ẹlòmíràn araba táìsì ẹ̀, ẹlòmíràn Yorùbá táìsì ẹ̀ ní Islamic song, yóò wà ní Islamic song ni. Káwọn tó lẹ́sìn olè ṣe kí ni o, ọ̀tàn wọn ni.
Wọlé.
Ọ̀tàn wọn ni. Ọ̀tàn wọn. Àmọ́ ẹni tó bá yẹ pé àsíkìrí lọ́lọ́run fi dákọ̀ àsíkìrí ṣe pé àwọn kan bẹ́ẹ̀ náà àwọn akọrin, ó ní wàsàkárà láwù kẹsíra.
Wàzàkàrú ńlá kẹsíra.
Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi.
Kẹsíra.
Nígbà àwọn akọrin gidi zakarula kẹsíra, àwọn ṣe àsíkìrí débi pé wọ́n mọ̀ pé ìtàn bá ṣe kọ̀rọ̀ náà làwọn ṣe kí ni wọ́n mọ̀ ṣe gbangba. Ìtàn bá fẹ́ fúnra wọn ni wọ́n fẹ́ fẹ́ lòmíì. Ọ̀nà tán bá fẹ́ yìí náà wọ́n fẹ́ kẹ́ lòmíì orí kò ní yàtọ̀tọ̀ síra wọn. Àsíkìrí iná lọ́lọ́run fi differentiate wọn. Yàrá ní gbogbo tí wọ́n bá kọ kò ní kí kéèyàn gbàgbé Ọlọ́run.
Gbogbo ọmọ lọ sọ́dọ̀ Ọlọ́run.
Yóò gbé wa lọ sọ́dọ̀ Ọlọ́run. Ló jẹ́ pé gbogbo àwọn àfáà wa tí wọ́n mọ orin kọ, bí àwọn onísúfí tán kọ ní ńláńláńlá tí wọ́n máa fi yin Ọlọ́run, tí wọ́n máa fi yin Ànábì, ìlà àfi lè sọ pé àwọn nísìnyí wọn ò ní rí ìjọba ọ̀run. Orin tí wọ́n ti kú olórin ó ti di àzíkìrí. Wọ́n kàn fi àrúdù àti kọ́fí àwọn ṣe kí ni wọ́n fi dè mọ́lẹ̀ ni.
Allahu Akbar.
Ṣáírù kápá àwọn eléyìí mọ zákìrù ni. Bí àwọn kan tí wọ́n bá ní irú àwọn àfáà ńláńlá kan tí wọ́n ní ṣáírù rọ̀ṣúlù ni, àzánù ọmọ sábìtù, ṣáírù rọ̀ṣúlù kọ́ yẹ kẹ́ pé zákìrù ni. Àzákìrì bí wọ́n bá ti pé lázàkìrì ó ti tó.
Ànábì bá mọ̀ pé jẹ́gbọ́n bẹ́ẹ̀ nú ẹrú rẹ̀ ni àbíbi tí ń sọ yóò dáadáa kẹ́.
Ní yóò wí.
Kò ní yóò wí. Kọ́lá wọn gbìjà Ànábì násì náà ló tún sọ. Nínú násì náà ló tún sọ síwájú. Wípé wọ́n borí wọn gbìjà òdodo. Níbẹ̀ náà ni.
Láwìlà àdísí. Wọ́n tásọ́rú.
وانتصروا بعد ما ظلموا.
Lẹ́yìn ìgbà tó jẹ́ pé wọ́n ṣàbòsí fún wọn, àwọn náà wá lọ́wọ́ pẹ̀lú Ọlọ́run lédè àwọn ọ̀tá wọn pẹ̀lú orin. Wípé sẹ́yìn lẹ̀ mórí kọ́ ni, àwọn àmọ̀ pé orin tọ́lọ́ làwọn wà kọ́ táfi lù yín mọ́lé. Wà ń tásọ̀rọ̀ nù, ní bá dì máa sún lè mú. Wọ́n sàkàrú láhà kẹsíra
Kẹsíra wọ́n tásọ̀rú.
ní bá dì máa sún lè mú.
Máa zólè.
Àwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ànábì tí wọ́n mọ ojú ọ̀nà yìí rìn, àwọn ni wọ́n sọ báwọn. Àwọn ti di zákìrú náà, wọ́n ti wà ní àwọn zákìrú náà láàkẹsíra wà zákìrá.
وسيعلم الذين ظلموا أي منقلب ينقلبون.
Bíbẹ̀ ti rí nu. Mo ti yanjú ọ̀rọ̀ mélòó? Méjì. Mo yá mọ kí ni wọ́n ń pè ní orin. Mo jẹ́ ká mọ̀ yàtọ̀ tí ń bẹ láàrin orin àtàlùkùránì. Èyí tí ẹ̀ bá fẹ́ rìn bẹ àtàsíkìrì. Gbogbo àsíkìrì tí ẹ̀ náà bá ń ṣe nísìn, tẹ́ pé tá a wí yóò sí bẹ́ẹ̀, ọ̀dà yíyàn lọ́dọ̀ Ọlọ́run. Bí èyí tí wọ́n ń ṣe káàkiri nísìn. Ẹ ti mọ àwọn tí ń wí. Kọ́là níbi àwọn tàríkà yìí náà. Tẹ́ kó ti mọ̀ pé tí ṣe ti kó lásìkiri, àsíkiri ni ó sì pé. Torí gbogbo àsọ ìsùn síkìrì kò sí kí ni o, kò sí mẹ́. Ó ti dórin. Kò darí yàn lọ́dọ̀ ọlọ́mọ. Ọ̀dọ̀ ara rẹ̀ ló darí gbogbo nǹkan látọ̀dọ̀ ṣéwù. Ó ti kó lásìkiri, ṣéwù ní Ọlọ́run kí yìí mọ́. Gbogbo orin ìfẹ́ ṣéwù ní kó sáwọn ẹlẹ́rùn, kìí ṣe fi Ọlọ́run mọ́. Ó ti dórin, ó ti kó lásìkiri. Ọwọ́ ajé kí ṣéwù wá tà bátà lẹ́mí àwọn èèyàn jọ lọ́n lọ. Torí tó fẹ́ gbà lọ́dọ̀ ṣéwù, ṣéwù ní yóò sì mọ lásìkiri lòun ṣe, àwa sì mọ̀ pásìkiri kí n ṣe. Orin ní ṣe kí ni o ní kọ. Gbogbo orin tí èèyàn bá kọ tí ọba máa mú ìyànà tí Ọlọ́run, ó ti di kí ni o, ó ti dórin, ó ti kúrò ní kí ni o, àsìkiri.
Ó ti di láwùl hadith.
Ó ti bọ́nu láwùlà àdísì. Tó ní bá tún láwùlà àdísì, so orin kẹ́ bá wà àbá àti tukú orin ní orin ní orin òun rárá, orin wà nú ẹ̀ ni. Ìtí mú yàn gbàgbé Ọlọ́run náà àwọn ọ̀rọ̀ pọ̀ tó ní wá jẹ́ kan nínú rẹ̀. Ọ̀kan nù. Ṣé yanjú bọ̀?
Wọ́n yanjú. Wọ́n yanjú. Wọ́n clear.
Ẹ ti ń kílíà bọ̀. Ẹ jẹ́ kẹ́ máa yanjú ẹ̀ lọ́kù díẹ̀. Èyí tó wá jẹ́rẹ̀ kẹta ọ̀rọ̀. Sóyé, òun ni ká wá gbé criteria yìí kalẹ̀. Ká máa fi suppression nísìn. Ká máa fi wá àwọn olórin bẹ́ẹ̀, èwo lọ́mọ àjẹ́lẹ̀, èwo lọ́mọ náà.
Ó lùlù sí ni kò lùlù sí.
Ó lùlù sí ni kò lùlù sí. Èyí tí wọ́n sọ pé ó lùlù sí kò lùlù sí, bẹ́ẹ̀ bá ti lè lùlù sí bá irọ́ ló ń pa. Nínú àwọn tàwábíù ṣírí, ìní àwọn mìsìmárù wà, ìní àǹgáhùn mòsìkíyà wà, ìní àwọn dùfúfú wà, àwọn èlò ọbẹ̀ ní. Kò sí òun lè jẹran tútù. Bó bá ṣe, bó bá gbẹ́rẹ̀ kalẹ̀, ó wọ epo sí, ó wọ ata sí, ó wà dáná mọ́. Tó bá dáná mọ́ ní fúrọ̀, ó wà á di pé ọbẹ̀ wá sí kí ni wọ́n sọ, yóò bẹ̀rẹ̀ jó ẹ̀gbọ́n náà tóbi. Mọ́sálà yẹn, bó ti yẹ ká ẹ tírìtì ẹnu, eléyìí ìjẹ́gbọ́n ní kẹwàá kí wọ́n bá lùlù sí, ó lùlù sí. Kọ́dà ẹ̀ jò sí. Dèédé bí ó ti mọ ní ó sì kí ni o, yóò mọ ìwà afálà sí. Criteria tó jẹ́ àsáàsì mẹ́lẹ̀ tí mo sọ yìí. Nínú àwọn tàwábìù lọ́wọ́, ẹjọ́ tàwábìù náwù ti dá fún yín. Ẹjọ́ tàwábìù náwù ti dá fún yín, síbẹ̀ kéwú. Ipe ànáàtù tẹ́lẹ̀ ẹ tábì wọlé mọ̀ ní ọ̀tí.
Ó ní fi rọ́fùhì wà násìbìhì wà hámúdìhì wà tẹ̀kírì wà tàrífì.
Wọ́tàsíkiri wọ́tànísì.
Àwọn asọmọgbè ní gbogbo àwọn yíhun kí tẹ́yàn bá kọrin sóyé, àwọn tó gbọ́dọ̀ tẹ̀lé orin tẹ́ lè rí jákò lára rẹ̀ ní gbogbo tí ń wí. Kò sí mọ́ ni o. Wípé lóòótọ́ àdísì tó takò gẹ̀mọ̀ gbádìsì náà jáde kó mọ̀ ní bóyá kọ́ màdísì ni. Gbogbo ẹ̀ ló yẹ ká yanjú o. Sóyé kọ́ ọmọ wa kà fún mi inú ọ̀rọ̀. Sóyé wọ́n kọ́ sọ pé èyí tí wọ́n bá ti ní màá síbù tó ní mìsìmáàlì àà ta lè léyìí nísìn dákun. Óyé tí wọ́n ní bí wọ́n bá ti ní mìsìmáàrù, wọ́n ní kò sí kíni, wọ́n ní bọ́ bá ti lè lùlù sí pẹ́rẹ́ báyìí ó ti di àrámù. Ọ̀rọ̀kọ́rọ̀ nù, ọ̀rọ̀kọ́rọ̀ ni. Èyí làwọn afáàbá wọn fa iná lójú ọjẹ́ pé a rí àwọn àdísì tó jẹ́ pé ọgbà ká lu orin ní kálùlù, òmí sì pé ká rí àdísì mi tó ní ká mọ́ sí kí ni o, ká mọ́ lùlù. In tó fi dájọ́ nu méjèèjì ni àyẹ̀wò ló ń lù sí, àyẹ̀wò ló ń lù sí. Nígbà tẹ́ ìdákọ̀ mìsímọ́rù mìsímọ́rù, ah, Ọlọ́run náà sọ pé kọ́lá ìlú kálukú àti pé tó ànábì sọ pé tó ní mìsímọ́rù tí ọ̀dà yìí, Ọlọ́run pé àfọlẹ́ ní mìsímọ́rà mímọ̀ sàmírì Ali Daud. Abu Musa Al-Ash'ari.
Laqad utiya hadha.
Gbé àdísì náà jáde.
Laqad utita mizmara min mazamiri ali Daud.
Ẹ̀hẹ́n. Tó gbé mi jáde, gbé mi tí Ọlọ́run ti tí àwọn àdísì ti sọ̀rọ̀ màásìfù jáde.
Ma'azif.
Ìbẹ́nu Musnad Ahmad Hanbali tọ́pọ̀ rẹpẹtẹ, ìbẹ́nu Jami Tirmidhi tọ́pọ̀ rẹpẹtẹ. Tẹ́ pé ló jẹ́ káwọn ànábìlà níyì àwọn táǹtì alùsùnà wọ́n fi irin kékeré mọ́ pé àgbọ̀dọ̀ gbọ́ kẹ́nìkan lùlù pẹ́rẹ́. Bẹ́ẹ̀ bá jí kẹ́nìkan lùlù pẹ́rẹ́ ayé ó sì dàrú lẹ́ẹ̀kan náà. Ẹ̀kọ́ ayé sí depress ló fi jẹ́ pé báwa bẹ́ẹ̀ bá ń kálù Kùránì lójú ọ̀dà mọ́ lọ́wọ́. Nágàmù ń bẹ inú Àlùkùránì, nágàmù àǹgámù mòsíkí àtọ́ bá ń kálù Kùránì sóyè ohun mísíkì ṣe kí ni o ìbẹ̀m̀bẹ̀. Òun náà ló jẹ́ káwọn àfa àwọn ọmọ rí bí dùn sí. Lọ́ba ní a'udhu billahi minash shaitani rrajim, bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان
Rajim, bismillahir rahmanir rahim. Bọ́bá ẹ̀kọ́rọ̀ tiẹ̀ ni bọ́bá lọ́kà ó kà báyìí kò ní dùn. Nẹ́gàmù sí mbẹ́ torí pé nẹ́gàmù tẹ́yìn wò ní láyé àwọn màláìkà ló ti sọ̀kalẹ̀. Àgámù mọ̀síkìyà àwọn màláìkà wọn ni wọ́n sọ̀rọ̀ kọ́ wà rí tìmù kọ́ wà ó lè já kúrò lára Al-Kùránì ní tọ́rábù yẹn, tọ́rábù lìkì náà. Bó o ti lè já kúrò ní orin, o lè rí já kúrò. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ̀kalẹ̀ láti sẹ́mọ̀ tí ilé amúba ń bẹ́ẹ̀ ohun tí máa gbé jáde ohun nàgàmọ́ọ̀tì ni. Nàgàmọ́ọ̀tì ó wà ń bẹ́ẹ̀ tí ó dùn. Ó ní kéde wá sọ tọba níbi tó ti wí náà lójú ó lè rọrùn fọkọ pé ìnàfàtánà lákàfàtì àmùbínà, ìnàfàtánà lákàfàtì àmùbínà, wàyà sùrà kàláhù násìrà àṣìṣà, wàyà sùrà kàláhù násìrà àṣìṣà. Ẹ̀wí bẹ́ẹ̀. Gbé bàdìrì rẹ lùdíẹ̀ lùdíẹ̀ lùdíẹ̀. Ìnàfàtánà lákà fàtíhà mùbínà, ìnàfàtánà lákà fàtíhà mùbínà, wàyásùrà kàláhù násìrà àṣìṣà, wàyásùrà kàláhù násìrà àṣìṣà. Ẹ̀wí bẹ́ẹ̀. Wàyà.
Nǹkan ẹyọ ọ̀kan ò lè dádúró láyé nínú gbogbo tọ́lọ̀ ń dá. Ẹ gbọ́, àfọlọ́ọ̀ nìkan, Ọlọ́ọ̀ nìkan ìnìkan ló dádúró. Gbogbo tọ́lọ̀ bá dá láyé kò ní dádúró. Tí wọ́n bá wá dádúró lọ́dọ̀ tẹ ẹni kò yí kí mẹ́yọ̀ kan bẹ́ẹ̀. Yé kí mẹ́yọ̀ kan bẹ́ẹ̀. Kò sí. Nǹkan kan tẹ̀lé, àbí méjì ó tẹ̀lé, àbí mẹ́ta ó tẹ̀lé, àbí mẹ́rin ó tẹ̀lé, àbí márùn ó tẹ̀lé. Bó ti rí nu. Kò sí ìkẹyọ̀ kan tó dádúró. Ọlọ́ọ̀ nìkan ní láṣẹ̀rí kàlàwú. Ẹ̀sọ́ wá fẹ́ sọ ní sírù láṣẹ̀rí kàlàwú. Tẹ́bá ti di pé ẹni ọmọ lùlù sí ọtí ti sọ ní láṣẹ̀rí kàlàwú.
Ó sì láwọn ṣúra káwù tiẹ̀.
Ó sì náà sọ́ra ká, ó láwọn tàwábí ẹ̀ kò gbọ́dọ̀ pọ̀ jù. Sóyé kẹ́ẹ̀lú bàbá ẹ̀ tí lù kémi ló mi díẹ̀ báyìí, kí mi díẹ̀ báyìí, kò tí ì gbé mi kúrò lẹ́yìn Ọlọ́run.
Sọmídẹ̀ni ayé.
Ìmọ̀ ọmọ àwọn èèyàn ṣe tára kí lọ́dọ̀ Ọlọ́run ni. Ìlú fi jẹ́ pé bàtà ànábì ráwọn kan tí wọ́n ń lù ú kò dá wọn dúró níjọ́ ìyàwó. Àdísì tó ní wọ́n mọ̀ lújọ́ ìyàwó yìí náà sọ yìí wù ní. Ìbẹ̀bẹ̀ òbí ìbẹ̀ tó pé Hasan nínú àwọn àdísì yìí náà. Gbé jáde, àbí kí ni ṣe mo ti fi hàn yín? Ká kọ́mọ́ ìké bóyá ń sìn yín fabricate ni. Bó làfà yìí ti ń ṣe báyà fà ní o.
ولم تكن معكم جارية.
أعلنوا هذا النكاح.
Ẹ̀hẹ́n.
وجعلوه في المساجد.
Ẹ wò, èyí lè nà àlínú haza nìka. So wàjàlóhùn Fil masajid.
في المساجد.
Wadribu.
واضربوا عليه بالدفوف.
Ta ló gbà wá?
من الترمذي.
Àdísì Tirmidhi ni.
حدثنا أحمد بن منبع، حدثنا يزيد بن هارون، أخبرنا عيسى بن ميمون عن القاسم بن محمد عن عائشة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم: أعلنوا هذا النكاح.
Ẹni kí wọ́n mọ̀ pé ẹ fẹ́ yàwó.
واجعلوه في المساجد.
Ẹ sì gbé sí mọ́sálásí.
واضربوا عليه بالدفوف.
Ẹ sì lùlù díẹ̀ sí. Ẹ sì lùlù díẹ̀ sí. Ìlù lúlù kó sọ̀yẹ̀ lọ́mọ náà bí wà tó ń hù sí tó lù. Bẹ́ẹ̀ náà láti wá rí sínú àwọn àdísì mí náà, mọ́sálà máa bá yìí tí sọ̀rọ̀ màásìkù àti màsámìrì. Nípa àwọn kan bẹ, àsìkò kan bẹ ní àwọn tí ń bọ̀ lẹ́yìn tẹ́pẹ́ àwọn àlùmọ̀ mi, wọn ò ní mọ̀ tó ń jẹ lọ àti omi lọ àti kọ́ máa jó. Wọ́n mú wá lu dòjé àti wóló àti gbogbo mísíkì àti jáàsì. Àsìkò láwa yìí, ẹ̀ gbọ́dọ̀ tóbi. Ẹnì kẹgbẹ́ ní ọ̀làjì sí, ẹgbẹ́ ní ọ̀làjì sí. Màkọ́ọ̀mù ní ojú èyí tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ méjèèjì.
السلوك والعقيدة.
Àwọn tó bá ti di pé ẹ̀ ń tó tó fi dé tó di kiri tó yẹ pé káàbẹ̀ bá lè di ẹni sí àlọ́ wàá rí yàn. Ṣètánì ti bọ̀ wá o. Àṣejù sí kí ni o? Ó ti wọ̀ ọ́. Tọkọ ìyàwó máa bọ̀ wá lọ́kẹ̀kẹ́ báyìí, kẹ́ ẹ máa dùn fún wa kí wọ́n máa mì í díẹ̀ díẹ̀ báyìí, kí burú jù. Àwọn tó bá ti pé ìyàwó wa bẹ̀rẹ̀ tó wá sí báyìí tí wọ́n yà kú tó tún wá di pé ilé ìjà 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 tó wá di pé wọ́n wá parí ẹ̀ ayé tó máa wọnú ara wọn nínú ojú gbogbo èèyàn àdúgbò wá sọ̀rọ̀ èèyàn tó wá gbé ìgbà ìtúlẹ̀ àkótí ìyá wèrè. Ilé yìí ò ní wọ́n pè ní mọ̀jà ní nìkan. Ẹ̀jọ̀ ọ̀nà sáyìn. Pẹ́pẹ́ wọn ọ̀sẹ̀sẹ̀ ní sọ fún làákà iná tó ń bọ̀ wọ́n ti mọ̀ pé lẹ́yìn ti di wèrè. Èyí máa kó sí Nàìjíríà nísìnyí. Orin níwọ̀nba.
Níwọ̀nba.
Ìlú níwọ̀nba. Nínú èròjà orin ìní ìlú àti mísíkì tí ó máa lọ, tí ó máa lọ, tí ó máa lọ, tí ó tún wá mú un dùn ju bó ṣe kí ló bó ti dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èyí tó bá wọn náà gbá ẹ̀jẹ̀ bá lù sí náà kè burú jù kí náà ṣáàtì lè ṣe kí ló kó lè wà. Ó ní sẹ́ tí ń ṣe kò gbọ́dọ̀ dá kú. Àwọn ẹgbẹ́ wọn bá ti pọ̀ wọn bá ní kẹ́wẹ́. Bẹ́ẹ̀ ló ti wọ́n ní wọn kẹ́wẹ́. Ó ti lọ́mọ bú. Àà kò rí bẹ́ẹ̀. Ẹjọ́ méjèèjì là náà ti ṣe kí ló lọ́dà. Nígbà tí èsì wàá jiyàn yìí sì ní máa kó tíra bóde. Wọ́n fẹ́ kó jiyàn náà.
Wọ́n wá rí i pé kò sí ìta níbi ọ̀dá. Bó ti dá tàwọn onídéédé níní wọn, ó sì dá tàwọn aláṣejù. Tàwọn aláṣejù nìkan ló kù tẹ́yìn ń kà nísìn. Ẹ̀ẹ́dẹ́ gbọ́ tàwọn tó ṣe kí ló tó ṣe déédéé. Ẹ̀jọ̀ ọ̀dà sáà lọ́wọ́ àníwọ̀n àtún wọn sí. Ìní ọ̀pọ̀lọpọ̀ táwọn àfáwọn Amẹ́ríkà ìgbọ́gbọ́n ànẹ́bí wọ́n máa ṣe tó máa ṣe lẹ́gbẹ̀rẹ̀ báyìí, táwọn ọmọ náà tó máa kọ́ níbẹ̀ tó ń lu móló yìí náà mùsùlùmí ní kò ní dáwọn tó. Wọ́n láwọn èèyàn ti gbàgbé nínú tẹ̀lé sí pé nínú ẹni tó gùdù sí ká máa dùn, ká máa kọ́ ni kó máa lu dòjé sí ànẹ́bí Dáúdà ni. Ẹ ẹ lè yòówó rẹ ní. Ànẹ́bí Dáúdà ni ó lóhùn ìkọrin wọ́n lu kẹsí. Sọmọ náà wá ní ànẹ́bí ni. Lójú ẹyẹ pé bàtà ànẹ́bí owó tó lẹ́nìkan tó nírú ẹ̀bùn nínú àwọn sàábẹ̀ rẹ̀ wọ́n wá fi jọ́. Ìgbà ẹ̀bùn lé Dáúdà ní. Tọ́lọ̀ sọ pé ìmọ̀lù ala Dáúdà ṣukura wàkọ̀ nílò ìbàdí ẹ̀ṣàkó.
ولقد آتينا داود منا فضلا يا جبال أوبي معه وألنا له الحديد.
Wà tẹ́yẹ̀rì. Wọ́n ní bí bá kọrin níbi tí àlẹ́ Dáúdà tó lágbára ní tó bá lọ ọdún tó bá jòkó. Wàláhì tó bá wá jòkó lórí òkè báyìí, òkè ọmọ bá kọ ni àwọn yóò sì pé tí wọ́n bá kọ́ láyé. Wọ́n mọ̀ bá kọ́. Táwọn ẹyẹ àwọn ẹyẹ wọ́n àti ìkòrò báyìí. Níbi tó lóhùn ni. Kùránì àyà rẹ̀. Ìgbà yá Dáúdà
ولقد آتينا داود منا فضلا.
Nínú ẹ̀kúta fún Dáúdà, nínú ọ̀làkà fún Dáúdà, náà fún àlejò ọlọ́run ní ìmọ̀ lẹ́yìn tiẹ̀ ilé ẹ̀ní kọ́kọ́ ni kó dùn sí yóò ó sì dùn kàn sí.
يا جبال
Ó wá akọni ráyé ọlọ́wọ́ lókè ìwọ náà máa bá kọ́.
أوبي
Ẹ̀dá lọ́wọ́ tó bá kọ́ ni ẹ̀dá lóhùn.
Wọ́n bá gbé.
Ẹ̀dá lóhùn ẹ bá gbé. Èyí tí kúta náà bí mi kọ́ jẹ́ ní ẹ̀rọ àlẹ́ Dáúdà ló ní ẹ̀gbọ́n náà tóbi. Ẹ̀gbọ́n àlẹ́ Dáúdà ni tí ìbẹ̀rù Ọlọ́run sì kí ni o tí ó jáde bẹ́ẹ̀. Ọlọ́run lẹ́yìn òkè ẹ̀dá lóhùn. Èyí òkè náà ló jòkó sí àwọn òkè ọmọ wa ta lóhùn. Nígbà tí ọmọ bá òkè dá olóhùn nígbà àwọn ẹlọ́wà jáde.
والطير.
Àtàwọn ẹyẹ. Ibi tó ti ṣe kì sáàbù fẹ́ àwọn ẹyẹ nu. Tó fi di pọ́ ọmọ rẹ padà wá ń gbọ́ tẹ́yẹ wí. Ọjọ́ mi ni tí ṣe tẹ̀sí lè yìí. Kò sẹ́ni kẹta tó gbọ́ tẹ́yẹ ọkọ̀ ń wí Dáúdà tó ọmọ kí ló àtọ́bẹ̀ yìí. Àwọn ẹyẹ mọ̀ wá pèsè. Wọ́n mọ̀ wá lóye. Torí pé orin kẹ́yìn kọ́ ẹni tó mọ orí kọjú ẹyẹ ni. Ẹyẹ ni ẹni tó mọ orí kọjú láyé ẹyẹ ni. Gbogbo ẹni tó lọ bá kọ́ lórí láyé látara ẹyẹ ló ti kọ́. Nínú àwọn ẹ̀dọ́ náà tó mọ orí kọjú nínú àwọn ẹranko láyé ẹyẹ ni. Ẹ̀bùn tí ò ṣe parẹ́ ni. Ohun yìí làwọn táwọn táwọn bá wà ní gbogbo nǹkan tó jẹ́ mọ́ nǹkan tẹ́sán ọ̀pọ̀ wa pé tì wọ́n pé tì. Ọlọ́wọ́ ẹgbẹ́ ọmọ ẹ̀dá lóhùn. Kọ́dà tí ọ̀gbọ́rọ̀ ìlòkè yìí ọjà lóhùn áwìrì.
أوبي
Dáadáa darí sọ̀rọ̀ Dáúdà kọ́ ọmọ bá ṣe tí ṣe.
معه والطير.
Ẹ parapọ̀ mọ́ gbogbo ẹyẹ ẹ parapọ̀ mọ́.
وألنا له الحديد.
Ibo lẹ́yìn tí kò tí ì dé? Ibo lẹ́yìn tí kò tí ì dé? Ìwọ́n ti kọ́ tiẹ̀ dé ni pé ẹyẹ gba tiẹ̀.
Kókò léèyàn.
Sẹ́yẹ gba tiẹ̀. Kókò léyàn sókè gba tiẹ̀. Ànábì Dáúdà bá a débi pé kọ́nà ọkọ tí bá kọ orin o, tó bá mú tó bá mú tó bá mú èrè lọ́wọ́ àti tó bá tẹ́ bá wà lẹ́yìn oṣù rọ̀. Bí ní tilẹ̀ tó kí ni ọ̀rọ̀ fún tẹ́lẹ̀ ló sì lọ. Ìjọba fi rọ gbogbo ẹ̀mí tó bá ní orí bẹ́ẹ̀. Onígbà àbílù rẹ bá bàjẹ́ tó bá gbé mísìkì kan sí báyìí. Ní ẹni tó bá gbé ìdáhùn bẹ yára kó ti bílẹ̀ kan, wà láì wọ́n gbàgbé ara rẹ sí tòkó. Yìí bílẹ̀ ọ̀kan fún yín kí n tó dìde ní àyè. Kí lẹ́ ń wí? Ẹ̀yà wa mọ̀ ká tó mọ̀ sọ tá a sọ. Àlejò ọlọ́ọ̀kan nù. Níjọ́ tí ọ̀rọ̀ akọni ọmọ kan dìde láyé nínú ìtàn láyé àlejò àwọn àti dìde. Ńlọrọ̀ fi mọ̀ sára rẹ̀. Ó sì bá padà bá ayé màkàmà lẹ́tì náà kó tó kó bẹ́ẹ̀. Ọ̀ọ́yìn 90 ní lọ́ba adé kó tó ọmọ rẹ̀ padà ní mẹ́sàn-án kù. Òun náà ni òun bá láyè sọ di ọmọ rẹ̀ sọ di tọ́sìn kí ká ayé tó ti ká lóko bí. Wọ́n fi ṣe kan ló sọ pé òlímùnà wọ́n ti kàn tẹ̀yìn.
Ibo wọn lè ibo lè tí òkú wọn ti rí. Wọ́n ò tí ì nàmi kú níṣẹ́ yìí. Ibẹ̀ hásẹ̀ láwọn ìfọ̀nù àwọn inú ọlá tọ́lọ̀ fún wa ní tí ọ̀pá ọmọ sẹ́nìkan. Ló jẹ́ pé màdá wọ́n bá débi pé orin o tí máa kọ ọ sí àkàlẹ́, ó sí ìyẹn rẹ̀, ó sí ẹ̀mẹ́ tó wáyé kí kò sí ti bẹ́ẹ̀ rẹ̀ láyé tó bá sọ̀rọ̀ tí ò ní gbọ́. Nínú àwọn fùtúù sámú ìlọ́wà, fùtúù basal ọwà, fùtúù sams ọwà, fùtúù fuwad ọwà, fatihu fuwad ọwà. Ló fi jọ pé ìjọ táwọn námúlù ń bá sọ̀rọ̀ tí wọ́n yá ayé ànámúlì èdè kò ló mọ̀ sáà kí nàgbọ́n láyé tí máa nàgbọ́n Sùlẹ́mà wájú náà lọ ó ní wà wọn láyà ṣòro.
فتبسم ضاحكا من قولها.
Rárá, ibẹ̀ náà ní kó lóòdì wà wọn láyà ṣòro.
حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا
Dámilọ́ dámilọ́. Màsà ẹ̀ síbẹ̀ ní ẹ̀ hàn wáyé. Sùlẹ́mà wájú lóòdò wà wọn láyà ṣòro. Wọ́n tẹ̀ ìmọ́lẹ̀, wọ́n tẹ̀ ìmọ́lẹ̀, wọ́n tẹ̀ ìmọ́lẹ̀ láyà tí wọ́n ń kó ṣe lọ. Ẹ̀yin yòókù bẹ̀ wọlé lọ àwọn tí wọ́n wá bẹ́ẹ̀. Kí mo ló ti mú láyà ṣòro náà ni inú ṣírù ni. Láyà ṣòro, láyà ṣòro, láyà ṣòro nínú ṣòro wal masha'ir. Orin ní máa fún yà ní ìsáàsù múrì. Tí ó jọ wà mẹ́lódì lọ́wọ́ kárí kewé ìsáàsù múrì wọ́n ti kọ́ ní àti ìsáàsù wal masha'ir rọ̀kíkà mọ̀ṣáì rọ̀kíkà ló jẹ́ pé tí ó bá kọ́ ni tí ó bá ní mọ̀ṣáì rọ̀kíkà gẹ̀lísà ló wà lórí rò nínú ọgbọ̀rọ̀ fẹ́ lẹ́nu kó wà fẹ́ẹ́sì, kó wà fẹ́, kó wà fáǹsì. Àwọn èèyàn tó wà fáǹsì lèèyàn ẹ̀gbọ́n náà tóbi. Nínú láìláì ibo ni tiẹ̀ lọ yìí jẹ́ padà. Orin lẹ́fù ló gbé wọn débẹ̀ lóbi sọ lọ́nà fi lò ó oníwà wọn láyà làmúná. Ọmọ kí ló gbé gbogbo kẹ́mà kúránì ọlọ́mọ títí ní ṣe lóbi ní wọn hó láyà ṣòro. Ọmọ bọ́rọ̀ sùúrù ni wọ́n yẹ. Ẹjọ́ ọba ní fílì tó ní wọ́n fìlì kí wọ́n fìlì rẹ̀ ó dàgbà sókè gidi gan. Kò lè kọ́lé kọ́ni lórí pé kí àwọn akọni bí ọ̀tẹ́ bá jẹ kọrin báyìí tó bá ń gbọ́ òun bíbáyìí ọmọ wa sunkún tẹ̀lé, ọmọ wa sunkún tẹ̀lé, ọmọ wa sunkún tẹ̀lé. Orí tẹ́mi náà sunkún tẹ̀lé ìlú rẹ̀ lónìí. Tẹ́mi pàtó tọ̀ ń kọ́ èmi náà wa sunkún tẹ̀lé, ni wa sunkún tẹ̀lé láyé ha. Tẹ́mi kò ti kó tó ó ti wọnú ẹ̀jẹ̀ rẹ lọ. Àwọn gbọ́ àwọn eléyìí náà tó bá nígbà ní sàdé Dáúdà ni wọ́n tẹ̀lé. Kí ni wọ́n ń pè Dáúdà gan-an? Kéwù kan tó mú látara wúdù ni wọ́n ti mú. Wúdù yìí náà inú wọn padà túlẹ̀ tó di Dàúd. Nígbà tó kú tán, àwọn aráàfin ti bẹ́ẹ̀ nì ní Haúsá tani mọ́ náà yí padà sí. Ó gbà tó ti bá lọ́dún kéde ọlọ́wọ́ ayé ìjà padà sí àhó àhó ó wá ní wúdí wòd. Kí ni ìbátan wúdí wúdù pẹ̀lú Dáúdà ní lómi ìlànà sọ? Kò sí tí àwọn ẹyẹ tí wọ́n fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn èèyàn tó ju kí ló tó ju orí lọ. Tẹ́ ẹ bá dé gbogbo ẹ wàá mọ̀ pé àwọn ẹ̀bùn kan bẹ tẹ́ ti sọnù. Tẹ́ ti sọnù. Àmọ́ gbà tí òṣù akọrin gidi lọ́dọ̀ wa mọ́. Kò sá akọrin gidi mọ́. Lẹ́yìn owó tí wàá di pé wọ́n fi ń béèrè pé sáwọn wà jẹ́ náà báwọn wà jẹ́ náà. Sáré dáwọ́ ni àná dáwọ́ ni wà jẹ́ náà. Ìkọrin òun ni pé orin tí kọ́ni wọn para pé ní sàbúrù òun ni wọ́n sọ ní Sáàmù nísìnyí. Sáàmù Sáàmù Sáàmù. Sẹ́ni lọ Sáàmù kúrò nípa Bíbélì ni. Orin Dáfídì ni wọ́n ń pè ní Sáàmù, orin Dáfídì. Nígbà tó bá ní lákùrá ìwọ́n pé àfúrúwà àtẹ̀yìn Dáúdà Sàbúrà. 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 Tí wọ́n mọ̀ tán sàbúrà. Inú tíra mẹ́rin tó wúwo òun ni. Nínú ilẹ̀ téèyàn ò gbọdọ̀ mọ́mọ́. Alákọ̀ọ́kọ́ rẹ̀ lójú àwálù lòun ti jáde wọ́n pè ní tàwéyẹ́tà. Ẹlẹ́ẹ̀kejì lójú ákìlù ló ti jáde.
Wọ́n pè ní Injil. Lẹ́nu gbogbo ọ̀rọ̀ musakbal pátá láyé, bọ́ọ̀lù ó ti rí, nípìnlẹ̀ sí bó ti rí, gbogbo ti Nàìjíríà lọ́wọ́. Èyí tó jáde lójú sáyé nígbà yìí wọ́n pè ní Zabur, tọ̀bíà ní gbogbo nǹkan tó lọ́jọ́ mọ́ tọ̀bíà, tọ́jà ọmọ sáyé tọ̀bíà, ibẹ̀ lọ́wọ́ ní Zabur lọ́wọ́. Bá a ti yẹ ẹ̀yà Al-Furqan, gbogbo ẹ̀ lọ́pàpọ̀ náà pè ní Al-Qur'an. Kò sí yọkú. Àwọn èèyàn kó ọmọ kọ́kọ́ pé ayé tá a wà yìí, beauty nature gan sóyè nàgàmọ́tì ni. Kí ni beauty nature? Yàrá pé nature yìí gan kọ́ ni mísíkì ni, mísíkì ni nature yìí gan. Àwọn tó gbé mísíkì kalẹ̀ tí wọ́n ní ìmọ̀ rẹ̀ gidigidi gan, nature wọn lọ sọ́ọ̀dì tí wọ́n bá bẹ̀rẹ̀ kí bí ọ̀gá fún iṣẹ́. Ọgbọ̀dọ̀ bí ọ̀gá kí tó dìde á mo jẹ̀ ti pẹ́ ọ̀dà kan níbi mo fẹ́ lọ. Àwọn àyíwò irú àwọn báwọn nísìnyí wọ́n fi darí yàn sọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ má máa ṣe dìrásà sàtìyíyà nínú gbogbo fatiwa mọ́. Kẹfẹ́ ṣe fatiwa kẹkàn á mú lókè, kẹkàn mú lókè tó ká gbọ́mọ sọ tó wù. Ẹ lọ jinlẹ̀ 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 níbi tó ti lọ lè fìdí múlẹ̀ lọ́dọ̀ rẹ̀ fìdá ọ̀dà yìí. Sóyè lóye wọn àbò orí títí dọ̀la, ó rí ó rí ó rí ó rí fèrè tó máa fọn lọ́wọ́ rẹ̀ náà lọ́gbàá bẹ́ẹ̀ yìí máa fọn fèrè. Àwọn fèrè tó bí fèrè ìwé tí dáàmàrà yà máa fa bẹ́ẹ̀ báwo dáàmàrà yà tó bá lè tó òkú sẹ́tò ó ti wá kú ni. Ṣé Nàìjíríà ọmọ yẹn lẹ́yìn kú ni wá tí máa wá ń ta kíní tí máa kọ kíní o ó lẹ́yìn ọmọ kọ́ ní ọmọ pé wà láì bẹ́ẹ̀ lẹ́yìn ìwọ́ tẹ̀lé ní mọ́lò tí máa ta mọ́lò rẹ̀ tí máa ta tí máa dá màrà yà tí máa ta tí máa ta tí máa ta onìkan kò sí tọ́ dání, kò sí tọ́ dání. Sáàtì gbọ́ bẹ̀rẹ̀ kalẹ̀ kó o lè dẹ́ran jẹ́ o. Ó sè tó bá gbóná tán, ọbẹ̀ wà ní yóò wá sọ, ó yí pé ọbẹ̀ wà á jó tó tó tukutukutu kí n jó ni nígbà tí ara rẹ̀ kí ló tó hit. Àmọ́ gbogbo bá ti kó jóná tó, bọ́ bá ti kó ṣe kó jiná tó, ọ̀gbọ̀dọ̀ jó jóná. Ọbẹ̀ tó bá ti di kó jóná, kò ti ṣe ibú wọn náà bọ̀ jẹ́ òní ṣe kí ló òní gbádùn ẹ̀. Àwọn tí wọ́n kọrin tó súnmọ́ ibi tí lọ parí ẹ̀ sí. Bó tẹ̀lé kọ́rọ̀ mi tó kún bẹ́ẹ̀ níjọ́ mi ni mo wá sọ. Mo kàn fẹ́ ẹ̀láìtì yín ni. Dédé dé mímọ́ àti mi ṣe ma. Kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní sọ̀rọ̀. Àwọn tí wọ́n kọrin ẹnìkan àmì pé ṣé ti Pasuma yìí ti dáhùn ẹ̀ o. Ipe sórin tó ń kọ yìí. Àmọ́ bó náà bá ti wá kàlí tẹ̀lé mi, mo ti dáhùn ẹ̀. Mo ti dáhùn òun ni kó òkùnkùn ní kó ní lọ́rùn mọ́nú. Dédé tí Pasuma bẹ ìbéèrè ẹ̀rí ọkàn ní dáhùn ẹ̀. Ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn ló bá a sọ̀rọ̀. Ó fi àpẹ́ ẹ̀rí ọkàn rẹ̀ òkú. Ìwọ̀n ń bi láwọn àbẹ̀rẹ̀ kàkẹ́ wá sàmànà pé a àníbi dáwọ́dà lọ́yọ̀ kọ́ jọ. Nínú orin rẹ̀ káwá ṣe káwá fún ọ náà ní kù títà mìsìmára bí màsàmì rẹ̀ àdìdà o. Gbogbo akọrin tí wọ́n padà wá gba tọ́lọ́ ẹ rí i pé pàtọ́lọ́ báyà akọrin wá ìpín méjì ló pín sí. Àbí èyí báyà wa akọrin ti nínú ìtọ́lọ́ bá yọjà náà wọn. Yọ kọ́kọ́ bẹ̀rẹ̀ ibi ti gáwó náà ni tí wọ́n máa tẹ̀lé káàkiri. Tó bá yà padà wá bọ́ sínú àwọn ilé àdàsí náà mọ̀ wọn. Bọ́lá ti tó kàn lọ́nà àlùbáyé láàbẹ̀ lọ́kùnrin náà lò. Nígbà tí tí ń bá kan bọ̀ wá tẹ́lẹ̀. Tí sì ti ń dàgbà lọ bẹ́ẹ̀. Bọ́lá tó wá bẹ̀rẹ̀ sí pé láka ìdí tiẹ̀ náà wá ń sọ wọ́n fẹ́ yí padà. Á wà á tọ̀ sọ́nà. Nígbà báwọn ẹni Ọlọ́run ti ṣe o. Bọ́bá wa náà mọ̀ ìwà gbé sí kìkan jáde nísìn. Nínú àwọn tọ́lọ̀ kó sọ́nà. Nígbà àwọn tí wọ́n hí ti gbogbo ayé tí ìṣe Nàìjíríà yìí ni Michael Jackson wa. Michael Jackson mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Nínú táwọn ọmọ Michael Jackson tẹ́lẹ̀ ọ̀dájú tí kọ̀kọ́ mọ̀ ẹ̀gbọ́n náà tóbi. Tí kọ̀kọ́ mọ̀ yí láyé táà náà bá jó ìjó náà ìníjó ọmọdé kò sókè. Ilẹ̀ mẹ́rin tẹ̀tẹ̀tẹ̀ nígbà tó gbé orin jáde 1975 àbí ìkànnì. Ní farabalẹ̀ oṣù bí wọ́n ṣe wọ́n yẹ̀ lẹ́kọ́ kó àròkẹ́ yìí ni wọ́n fẹ́ sí nílọrin jọ náà. Kìíní ni wọ́n lọ tẹ́ wọ́n á gbogbo àwọn ẹgbẹ́ ìwọ́n máa.
Ìjọ náà ni tó gbé mi kó lè bàbá mi tó kọ́ fi lọ́ọ́ kọ́lé òun ni. Ó ti ní agbára pẹ́ ní Jackson tí ẹ̀mí kan ti máa ń tẹ̀lé láwọn ẹ̀mí burúkú yìí. Tọ́jú tó bá wọlé tíráàkì báyìí kò sóńtọ̀. Bí wọ́n ti kọ́ ní orin ni wọ́n máa kọ́ ní ohùn, wọ́n sì máa kọ́ ní ìlú. Tó bá lọ lè báyìí tó sì tún ti lè padà. Ẹ wàá wò gbogbo ayé wọ́n sẹ́mi tẹ̀ wọ́n bá aláwọ̀ dúdú ni ọmọ ìyá yín náà ni. Ibo wa kọ́ ni tó wà wọ́n pé Jackson wà connected ní gbogbo àwọn akọni tí bẹ́ẹ̀ láyé. Àmọ́ gbà tó padà yá nígbẹ̀yìn ayé òdodo wa hàn sí. Kí mo ní o? Òdodo wa hàn sí. Àwa náà tẹ̀lé nígbà ọ̀yà padà nígbà tí kéwòn yìí pọ̀. Abálùsù kọ́tà. Èmi ọ̀wá máa tí ìṣèjọ́ náà nínú ààwẹ̀ báyìí. Ẹnìkan wá sẹ́ndì kẹsẹ̀ kẹsì mi, ó sẹ́ndì kírísì kẹsì mi. Èèwọ̀ nígbà tí ìyẹ̀wò ní sáà ní mo wò. Wàláhì wọ́n ṣe ìdá ńlá àlùkùránì mọ̀ wọ́n kàn yìí. Nígbà mo bẹ̀rẹ̀ sí gbọ́ báyìí Jackson yìí kí ìjẹsà yìí náà mo sunkún tí lè máa ní. Mo sunkún tí lè fi máa ní. Tí mo wá wò pé ah àdá àpá bọ́lá ń bá lóyè sọ́nà Àbú tó bá tó lò sọ́nà dáadáa kò sí tí ò lè ṣe o. Ìwọ lọ́wọ́ aṣọ fún mi ní ìjọba dá ní ìsìn mo bá gbé jáde bẹ́ẹ̀ kéde lọ́pàdé. Bìláì làsí láì láì mo sunkún tí lè fi máa ní. Ìka ẹwà wọn bí tọkùnrin lọ yẹ parí àlámọ̀ yìí àwọn alámọ̀ tẹ́lẹ̀ lánàá. Àwọn aríta rẹ̀ lónìí. Ìwọ́n lè jẹ́ sàrí mọ́ wá sunkún tí lè fi mọ́. Èmi wá gbọ́ láti ìgbà náà mọ́. Ìjọ tí ìlú bá bàjẹ́ nìkan nìkan máa gbọ́. Mo wá gbé wá lónìí. Ibrahim gbé kiri náà sí. Ẹ bá mi kó orin. Mísíkì wọ́n lu jáàsì sí wọ́n lu gbogbo ẹ̀ sí. Wọ́n wá pọ̀ dẹ́mu tí ọ̀gá dá mẹ́. Gbé sẹ́nu sípíkà. Gbé jáde. Ẹ wá wò sẹ́yìn tẹ́yìn gbọ́ Nàìjíríà. Ẹ ẹ̀ ẹni tọ́lọ́ bá dáwọ́ tẹ̀ ní ti padà yí. Ẹ tọ́lọ̀ dáwọ́ tẹ̀ ò gbé jáde. Gbé jáde. Ẹ má sọ tẹ́mọ̀ wàlá tẹ̀kí mọ́ ilé sàlákà bìí inna sama wal basara wal fuwada kullun ulaika kana anhu mas'ula. Àwọn àkájí kọjá bẹ́ẹ̀ bá kọjá náà ọmọ mi máa sọ̀sì náà ọmọ. Kí nínú jáàsì jáàsì nínú.
Miles away, oceans apart, never in my sight, always in my heart. The love is always there, it will never die. Only growing stronger, a tear rolls down my eye. I'm thinking all the time when the day will come, standing there before you, accept this heart of mine, standing in it long, making my dua, drinking blessings from your well. The challenge of suffering my world rekindles my mind. Oh Allah, I am waiting for the call. Praying for the day when I can be near the Kaaba wall. Oh Allah, I am waiting for the call. Praying for the day.
Èyí gbé wá. Ẹnìkan tó bá kọ́ ni lẹ́yìn ẹnìkan tó kọ́ ni. Ti jásì gẹ́gẹ́ ọ̀nà ọ̀tọ̀ ni tí fi pè yẹn lọ sí ájì. Tí wọ́n fi ṣe làbẹ́ kànú. Òun kí àdìlẹ́ yìí lọ ti jáàsì gan, eléyìí ohun ẹlòmíì ní kì í sọ ohun jáàsì gan. Èyí gẹ́tẹ̀. Màá padà pín rẹ̀ fún jẹ ẹ wá lọ. Ní ìjọ pé jáàsì gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́fẹ̀ẹ́ náà rẹ̀ kọ́. Tí wọ́n ṣe, "Oh Lord, I am waiting for the call." La ilaha illallah. Ní wọ́n sọ̀rọ̀ làbẹ́yìká, Allahumma labbaik, la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Ó kò bẹ́ẹ̀, ó bọ́ sí di sẹ́msẹ́m. Sẹ́yìn nígbà tí di sẹ́msẹ́m yìí tí wọ́n fi ń bẹ gbogbo kọ́fì àyọ̀ máa gbé, "Oh Lord, I am waiting for the call." Gbogbo ọlọ́ọ̀bá ló bá kàtí nínú òní bàjẹ́ kò sí. Kò sí o. Yí pé òun náà retí kí wọn náà kó ṣe kí ni o kò pè wọ́n. Bí wọn lọ wá adúlú gbogbo èyí ṣẹlẹ̀ ní àyè. Ìwọ́n ròyìn gbogbo mọ̀wákì kọ̀ọ̀kan. Gbogbo mọ́kì mímọ̀ wá kí àràfà, mímọ̀ wá kí ìyàní Mùsítẹ́lìfà, mímọ̀ wá kí tọ́wá, mímọ̀ wá kí mọ̀kọ́, gbogbo kábìlì mọ̀ṣáì ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní sábà wà ní mọ̀ra gbogbo ẹ̀ ìní ìwọ́n lọ tọ́ba tí wọ́n bá ní nìkan ìsọ gbogbo bó ti mú mi. Gbogbo bí omi ti ń ṣe ibi omi yìí ohun àmì sẹ̀mí ni torí pé olùsílẹ̀ náà kò gbé èbó ilé òjẹ́ gbọ́n tí wí. Ẹ wá lọ farabalẹ̀ gbọ́ ìsọ kí mà omi sẹ́mùsẹ́mù yẹn ìsọ gbogbo báwọn mùsùlùmí ti wá lásán fúnfún yìí àti túmẹ̀ ní lẹ́wù tó ga ní high level tọ́ba wa fẹ́ tọ́ bọ́ọ̀lẹ̀ padà yóò ẹ pé, "Oh Lord, I am waiting for the call." Ó sẹ́yìn máa mọ̀ pé, "Oh Lord, I am waiting for the call." Èyí ní sí dàrú kẹ́lí máa wò lè gán ní ẹ̀ tí ẹ̀ bá yẹ pé ìtì ẹ̀ náà kò ti dàgbà èyí rẹ̀ ti gbé. Ìgbé ní ọmọ rẹ̀ ti kọ́ lọ́wọ́ kó pè òun kọ́ mọ́ pè lójú ọjọ́. Kọ́ mọ́ wá sí sìgá sàlọ̀dọ̀ lọ́nà ẹgbẹ́ á ìwọ náà ti tó pè mí láti ọ̀yìn. Ó lọ ẹ̀sìn pẹ̀lú. I am waiting for the call. Oh Lord, I am waiting for the call. Àti gbogbo àtọ́lọ́ mọ́kà ọlọ́run pè wọ́n ni. Wàláhì bí ẹ máa ń kọ ìyáàmù ni tó o bá ń kọ yóò padà pé ọ́. Pẹ̀lú ohun ẹkún, ohun ẹkún ìníbi ṣe kí o níbi kọ́. Tí wọ́n lu mísìkì sí tí lu eléyìí nísìnyí àwọn tó kọ́ bí rẹ̀ ni. Kì í sòun gẹ́gẹ́gẹ́ lélẹ́yìí. Ìmọ̀ kò tí gẹ̀ẹ́tì ẹ̀. Á ọmọ ṣe o.
No problem.
Ẹ lọ wá.
Another episode.
Ẹ lọ gọ́gùn rẹ̀ pé "I'm waiting for the call" tí Jackson ṣe kí o sọ̀kọ̀. Ẹ wòye sí gbogbo tẹ́yìn kọ́ ní àyè. Eléyìí ní sọ ti mọ̀ pé ó ti ní àkídá, ó ti ní sùúrù. Ìwọ́n ka gbogbo ẹ̀rọ kọ̀ọ̀kan, wọ́n wá sọ gbogbo mọ́lẹ́ alákọ̀ọ̀kan níbi iṣẹ́ ájì yẹn, wọ́n sọ gbogbo mọ́lẹ́ alákọ̀ọ̀kan níbi iṣẹ́ ájì yẹn. Tó yẹ kí báwa bí ájì ọ̀bá wú ọ lọ́gbà lẹ́yìn ọ̀sẹ̀ kí ni ó ló wà wú ọ. Wà láàyè inú ló sì máa bàjẹ́ kó wọn náà lọ. Nígbà tí wọ́n lè fún àwọn tó ń gbé iná kì í sọ ọmọ rẹ ni. Nínú àwọn késẹ̀tì tó ṣe gbẹ̀yìn, kílípù tó ṣe gbẹ̀yìn tó fi kú eléyìí pẹ́pẹ́. Ayọ̀ wá rí pé Jackson àṣé bí ti kọ́ náà wá torí pé orí àwọn náà tí à ń ṣe ẹ̀kọ́ lítítọ̀ dúdú àmì yìí ṣé metaphorical meaning àwọn fún kàn ní metaphorical meaning. Tọ́ bá wá fún orin Jackson ní metaphorical meaning, àwọn màání màjàsí àti mẹ́bẹ̀ kẹ̀lú àti màjàsí àti mẹ́bẹ̀ ọwọ́ àdìgbọ́ yẹ pé àṣepá àbí yẹn bá fẹ́ lọ́run sóye tó bá fẹ́ lọ́run ọlọ́run ó pè náà ni sóye àti wá rí pé ayé tí wá sú Jackson nígbà náà ẹ̀gbọ́ ayé ṣe kí ni o ti sú ìwà ayé tí kọ́lọ́run ó pè wọ́n. Sẹ́yìn pẹ́lẹ́ jì lọ́wọ́ tíbi tíbi kọ́ eléyìí. Àwọn ti rí pé báwọn ti pàdé gbogbo ẹ̀ láì ní ìdí sí bí wọ́n ṣe máa bá àwọn òkú ṣe máa múra ni wọ́n ṣe kí ni o ni wọ́n múra. Ọ̀rẹ́ ní gbogbo sẹ́ni wọ́n ṣe láyé o iṣẹ́ báwo òkú ti máa ṣe ni wọ́n wọ̀ sọ funfun. Ẹnì kò ní olówó ò ní yàtọ̀ sí tálákà, tálákà ò ní yàtọ̀ sí olówó, ẹni tó ga àtẹni lárí àtẹni tó lárí gbá kan náà ní gbogbo yín jáde lè gbowó síwájú Ọlọ́run. Ìwà sọ ọ́ ní máa ná màjá sí pé ìwọ Ọlọ́run lẹ́yìn lẹ́yìn ní ìpèrè lókùn tí ì retí.
Ní wọ́n sọ pé, "Oh Lord, I am waiting for the call. Oh Lord." Tí ọba sí melody yẹn bẹ́ẹ̀ kò lè gbàgbé. I am waiting for the call. Ipe wọn lọ́ọ̀ tó kù ní pé wọ́n ṣe pèmí sọ́dọ̀ ẹ̀ lókùn tí wa. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ó ní gbé sílẹ̀ ó ní ọ̀ láòdì èyí ẹ wá lọ, wọ́n bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ wá lọ. Àwọn orin tí eléyìí ń fi ẹ mọ̀ pé tó ń parí ọ̀rọ̀ rẹ̀ sí wọn. Ìjọ ti rántí ọlọ́gbẹ̀ yìí, ìjọ já sì ti rántí ọlọ́gbẹ̀ yìí, tó ti rántí ọlọ́run yìí. Àwọn pàtó dígbà yìí, ọlọ́sọ̀ kalẹ̀ sí la, ọlọ́run fi nǹkan ní àwọn tàmọ́lẹ̀ sílẹ̀ ní ẹ̀. Ọwọ́ àgbẹ̀ ọlọ́run òun retí kó pè òun, òun sì dá lọ. Ìjọba kan ní bá ti dé pé tó bá ti dé ààrẹ yìí sọyẹ kọ́ mọ̀ pé ọlọ́run ti tọ̀ hárà o ní sọnù bí wà àtọ̀ àyè sọyẹ ojú rí ọlọ́run ti sì máa wá yọ wà yìí. A máa wá retí àlàyé Pasuma kó náà ga débi jíjá sì yá dé sọyẹ èyí tó náà ṣe tí ọ̀dà ọmọ kì í ṣe lóye ìtọ́kọ níbi títí béèrè sọyẹ kò sì ní bábà yìí kọ torí pé wọ́n padà wá léètì ọ̀rọ̀ jásì ilẹ̀ nísìnyí àti orí rẹ̀, wọ́n ní pé the best music tọkọ òlélẹ̀. Àwọn kèfèrí yìí náà wọ́n rètí ẹ̀ pé the best music tí Jackson kọ láyé, I'm waiting for the call ni pé wọ́n lọ òun retí ìpè rẹ̀ kó pè òun náà kó lọ lọ lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi.